Wá wá wọn túlẹ̀ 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 o túlẹ̀ túlẹ̀. Ẹ sáré ẹ wá.
Ẹ má bínú pé mo delay yín o. Mo ní láti wọ street kí n lọ wá nǹkan táwọn customer fẹ́. As in, mo wálé fáwọn client kan. Má bínú.
All right.
Ṣé wọ́n fún yín drink?
No, mi fẹ́ drinks.
Kí ni mo lè ṣe fún yín?
Mo fẹ́ kó bá mi get ilé kan.
Báwo lẹ ṣe fẹ́ sí? Duplex wà, mansion náà dẹ̀ wà.
No, kì í ṣe fún mi. Mo fẹ́ gbà fún yàn. So bóyá bí one room self contained àbí boys quarters tó dáa, tó clean, níbi tí ò sáré.
Kò sí wàhálà, ó wà. Ẹ̀yin kàn máa fún bí one week. Ó ti yẹn kí n lè ṣe àwọn normal assignment, bóyá ariwo máa wà ládùúgbò yẹn tàbí bí wàhálà ẹ̀ mọ̀ àwọn boys tó máa ń fa wàhálà. Ẹ kàn fún mi ní nọ́mbà yẹn.
Mú fóònù ẹ wá. Yeah.
Kò sí wàhálà, ṣe ti gbọ́. Nǹkan tẹ̀ kàn máa ṣe fún mi ni pé màá gba drink fún yín, èèyàn ń wá mi wá kí n má ṣe fàájì fún jẹ́ kí n fọmọ kan fún yín.
Ah, Anthony Barin, ká má lè bára ẹni sòótọ́ ọ̀rọ̀, ọ̀rẹ́ lẹ́yìn méjèèjì, ó dẹ̀ yẹ kí lè bára yín sòótọ́ ọ̀rọ̀. Tí òun tó jẹ́ ìfẹ́, tí ó bá tẹ̀ mọ̀ irúfẹ́ tí mo ní sóhun, ó yẹ kí wọ́n mọ̀ irúfẹ́ tí mo ní sí. Kò sí nǹkan tó dùn mí jù tó bá tiẹ̀ máa fẹ́yàn, tó bá máa fún mi ní rival, pé mo fẹ́ ní rival. Ṣé irú ẹ̀, what is it called, ọkùnrin tó rí rẹ̀ dàbí orí àdó yẹn, imagine tó pé and landlord. Ìwọ náà wò ó na, look at my beautiful lady. Oh God.
Wéwéwéwéwéwé, ṣé rí gbogbo wọn tẹ̀ ń sọ látàrọ̀ dáa, but nǹkan tí mo fẹ́ kó yé yín ni pé bí ẹ̀dá bá ṣe máa rìnrìn ẹ̀ ní ayé yìí, Ọlọ́run ọba ló mọ̀. Kò ń ṣe pé ohun èmi náà bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀, mo dẹ̀ ti gbà bẹ́ẹ̀ nìyẹn. And another thing tí mo fẹ́ kó understand ni pé Ìjẹ̀bú tó ń rí yẹn, sórí èmi báyìí ni Ọlọ́run ẹ̀ kékeré, èmi ní báǹkì. Owó Monday, owó gbogbo ọ̀sẹ̀, owó oṣooṣù, owó mi ló ń kó sí. Kò sí nǹkan tí mo fẹ́ tí òun fún mi. Wọ́n sì máa ń ṣe pé wọ́n ń tẹ̀kan lè dáadáa. Mo ń ṣe bí wọ́n ṣe ń ṣe fún mi. Bẹ́ẹ̀ tún ṣe kan tí bá tún ní kó ṣe kan sí á ló ti tó, ó láwọn lérí àyẹn. Kí mo dẹ̀ fẹ́ ṣe? Ń ṣe pé bóyá ohun èmi náà kì í máa ṣe káàkiri bọ́. Gbàtẹ́ pé bí wọ́n ṣe ń fún mi kọ́ ló ṣe ń fún mi. Wọ́n ló fi dàbí ẹni pé mo dẹ̀ nífẹ̀ẹ́, ìfẹ́ tí mo ní sí ẹ kọ́ ni mo ní sóhun.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, Ṣẹ́rí, ọ̀rẹ́ mi love yẹn gan.
Àsáró, iyọ̀, epo inside one pot. Iyọ̀.
Mo hate nǹkan kan kí n máa sọ tọrọ fún yàn kí wọ́n má believe it. I hate it so much, wàlẹ̀ ó love yẹn gan. Ọ̀rọ̀ táwa àtijọba ara wa sọnù lé ẹ̀yìn ò lè sí bẹ́ẹ̀ náà. Nǹkan tó ń sọ fún mi ni mo sọ fún yín. Ó fẹ́ràn yín ju gbogbo àwọn tẹ́ ń sọ yẹn lọ. Àbí?
Ah, ìwọ náà wò gbogbo ọmọ ṣe rẹwà, èyí fojú, èyí mẹ́nu dùn, dúdú ẹwà. Eh? Do you know what? I love you. I love you so much, you know. Come close. Come close. I'm sorry. Sorry, sorry.
Ṣé ẹ jẹ́ gbọ́ pé wọ́n tún sú ìyá àṣàyè lópò fún àbúrò ọkọ rẹ̀?
Èmi mọ̀ pé wọ́n máa padà sùn lópó náà ni.
Lẹ́yìn ọmọ márùn-ún.
Ó rí bó ṣe máa ń ṣe ni, tó bá ti ráwọn àbúrò ọkọ rẹ̀, àwọn ẹ̀gbọ́n ọkọ rẹ̀, yóò máa bóyá ṣìn, yóò máa bóyá ṣìn, wọ́n padà sùn lópó ni.
Ẹni tó ti pé láàdínlé ní ẹ tó ti lé ní 50 ọdún, ẹ dákun ẹ jọ̀ọ́, kí ló tún fẹ́ bí?
Ọmọ ń bẹ lára rẹ̀, ó rí pé ọmọ márùn ló yín lẹ̀. Ọmọ ń bẹ lára rẹ̀.
Àdára àdá tí wàá gbalẹ̀ ayé ìkan o.
Wọ́n padà sùn lópó ni. Núre lára wọn.
Èmi ló undertaker èwo lẹ̀ ń wá ká.
O mọ̀wé, o mọ̀ mí àbí? O ṣe undertaker ni àbí ká caretaker?
Ńlẹ̀ ń ṣe balabala lẹ́sẹ̀ rí bí orí igun kalẹ̀ yìí. Tán rìnrìn ẹ̀yìn ẹjọ́ ọ̀bọ̀kún ọlọ́yẹ kí lẹ́yìn tẹ̀lé ẹ wá.
Àwọn wo làwọn eléyìí?
Fún máa ń bì ní wá.
Fàwọn ilé ilẹ̀ wọn ronú bọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Wọ́n fọwọ́ òsì nọlifáì rẹ̀.
Bùrè kí ló láwọn fẹ́?
Ṣé ẹ̀mọ̀ kan tó fẹ́ gba yàrá ọ̀dọ̀ wa rí ni?
Ilé wa. Ilé wa lọ́fẹ́ gbà wá. Wọ́n fẹ́ gba ilé wa. Bẹ́ẹ̀ni. Tẹrù tẹrù. Bẹ́ẹ̀ni. Wọn ò ní lè gba ilé wa tẹrù tẹrù.
Ẹ lè gba lẹ́bí o. Ẹ jẹ́ bọ́ fọwọ́ yín ṣòfò. Tó bá bá yín sọ̀rọ̀ ní ìsinyìí. Ẹ lérí kú, ẹ lérí kú, ẹ lérí kú, ẹ bọ́ ọ́nú mọ́tò ní ìsinyìí. Kì í ṣe lébi lẹ́fẹ́ gbà o.
Lóore inú yé bú wọn. Bàbá rẹ̀ rọkọ̀ kó tó kú. Kódà kò lówó lọ́wọ́.
Ṣé wọn rọkọ̀ ni?
Níbo owó gan sí lọ́wọ́ rẹ̀ kó tó kú kó rọra bọ́ lọ́kọ̀. Ọkọ̀ ńlá lélẹ́ ìfà.
Ọ̀rẹ́ sọ bẹ́ẹ̀.
Ẹ ó fàjà lọ, kó wá gbalẹ̀. Dáadáa ò lè jà. Àwọn ọlọ́mọ tó gbójú tó gbójúlé.
Bẹ́ẹ̀ ni èmi rèé o.
Àwọn bò ó.
Èmi rèé o, wọ́n máa ń bàtà yọ ẹ̀yìn o.
Bẹ́ẹ̀ bá tún padà wá.
Ilé mi kọ́ lẹ̀ gbà o, torí ká ẹ má fi owó yín ṣòfò mo sọ fún yín sí yìí o. Tẹ́ ẹ dákẹ́ bí odò tí ọ̀sẹ̀ yìí o.
Ọkọ̀ yìí tó.
Mọ́tò yìí ò rata o. Mọ́tò yìí yóò rata o.
Ẹ má kọ̀ láta tiwa o.
Bẹ́ẹ̀ bá gbà bẹ́ẹ̀ bá gbàtà ẹ̀ ní pírọ́blẹ̀mù bí o.
A kì í wá wàhálà, ẹ má kọ̀ láta tiwa o.
Tó máa ń jẹ́ kí èèyàn lágídí ni. Àwọn bá wọn sọ̀rọ̀, àwọn bá wọn sọ̀rọ̀. Àwọn adákẹ́ sí ibi odò tí ó sàn.
Ṣé tó gbádùn.
Àwọn ta ni?
Ọkọ̀ ti dákẹ́.
Ìwọ sọ pé dágúró.
Dáadáa gbórúkọ láàlá jìkà. Ó ti yàrá.
Bẹ́ẹ̀ bá tún padà wá síbí, gbó adùnpọ́dọ̀ fún yín ṣe àwọn wèrè.
Ẹ ní pírọ́blẹ̀mù. Torí inú ilé tẹ̀ ń wọ ẹ̀ lè gbà o, ẹ̀ lè gbà o, kò sí ìyẹn tó gbanú lébi.
Núre, núre, núre.
Wọ́n sì wọ́n gbàgbọ́ gbàgbọ́.
Lẹ́nu rẹ dákẹ́ o, kò sówó tá a san fúnlé. Bọ́ bá náà fẹ́ gbà, wọ́n ti gbà á torí kò sówó.
Àmọ̀ fi wèrè pọ́ọ̀tì ẹ̀ ni.
Wèrè pọ́ọ̀tì ẹ̀.
Wèrè àmọ̀ fi pọ́ọ̀tì.
Kí ìléwó tí ń san o, ó yà bọ́ tako lọ wówó, á fi wèrè pọ́ọ̀tì ẹ̀ ẹlẹ́sìn.
Ẹ ṣé kí n wá lọ jalè ní àbí kí n máa dáràn torí bá fẹ́ sanwó ilé? Nàìjíríà gan jẹ gbèsè àbí ta ní rìsẹ́sì òkàn. Àmọ̀ fi wèrè pọ́ọ̀tì ẹ̀ lọ ní o, ọ̀rọ̀ ilé ayé ìgbèrè ló gbà wèrè láfíìrè wó wèrè.
Kẹ́ ti ń pè kí á ti kà ẹ̀ fún ṣe sọ̀rọ̀ lọ sórí ọ̀rọ̀ ẹni ti dayọ̀ àmọ́ ká yọjú dédé náà lọ́kọ̀ọ̀kan nínú ìwà ṣe kókó ní ẹ̀sọ̀ fọ ẹ̀ẹ̀kan ní àkọ́kọ́ ṣe kiri màá ṣẹ́fù ẹ̀ sàkáǹtì bí màá ṣẹ́fù ẹ̀ sínú báńkì àṣẹwà jókòó sórí ọ̀rọ̀ commission room sọ̀rọ̀ nípa rẹ̀ òun ní bó ṣe máa jẹ damages àti agreement òun ní bí ṣe máa ṣe.
Ẹ má bà mí sọ o. Ìgbà gbàgbà tẹ́mi forí jágbó tí mo wá client wà fún yín kẹ́kẹ́ gbó ẹ ní fún mi lówó kẹ̀.
Àti yẹn kó má gbìyànjú má gbìyànjú rárá. O ti forí já gbó, o ti forí já ọ̀nà, o ti ṣe iṣẹ́ rẹ̀ ṣe kó ẹ o ti sọ fọ commission máa fún ẹni commission, àmọ́ o sọ fọ client àbí client àbí 017 yẹn sọ yẹn possible ẹ possible. Mo mọ bí n ṣe máa ṣe kó ní ọ̀ṣọ́ ṣọ́ọ̀tì rẹ̀ yẹn àbò bọ̀ àbá ìdẹ́ni máa ṣọ́ọ̀tì tẹ̀mí kọ̀ọ̀kan kówé kí kò sínú báńkì bí màá kó sínú báńkì ọ̀rọ̀ commission mo mọ bí n ṣe máa yọ.
Ẹ má bà mí sọ o, kò jọra wọn o. Ìpa pa ò papọ̀ mẹ́pọ̀n o. Ẹ bí bẹ́ẹ̀ mi kó kí n kó sáà dání. Táwọn tó fẹ́ jáde tán bá ti jáde tán gbà yẹn náà ẹ màá lè kó kókó wá fún.
Ọlẹ̀lẹ̀ rẹ̀ wọnú ẹ̀kọ́ sí yẹn tó máa jáde yẹn gbà èmi jáde jáde sórí ọ̀rọ̀ tẹ máa gbọ́ ọ̀rọ̀ damages mo mọ̀ bí ṣe máa ṣe ní.
Ẹ má bà mí dá sà. Ẹ má bà mí dá sà. Ẹ fún mi ní commission mi ìbéèrè dáadáa méjì.
Ẹ ti lè possible commission yẹn ọ̀nà bí ṣe máa ṣe kò yí commission.
Ẹ jẹ́ máa bínú ẹ kí n kó fowó ṣeré o, máa bínú sí yín o. Ẹ fún mi lówó wa.
Ọ̀rọ̀ da ìrọ̀ ò jẹ́ káwọn rè wà nílé kọ́kọ́ jáde náà ìṣe mi rè náà lé ní jọ
Kò tẹ kò kí kéèpé. Ó dà àwọn náà kà ń sọ fún kọ̀ọ̀kan.
kíyèsí kí ni bọ́ọ̀lù.
Baby, mo fẹ́ béèrè nǹkan kan. Jọ̀jọ̀ Ọlọ́run, má yẹ kó bí inú. Tó ti yẹ, àmọ́ nǹkan tí yóò máa sọ tí yóò máa fi ń ṣẹ̀yàn. But mo ti ń kíní ẹ̀ ti ń bother mi láti ọjọ́ bíi 3 ń sìn. Kí ló ṣẹlẹ̀ gangan? Hotel yìí ni everyday and this particular room everyday. Lójú mi tí wọ́n á ń dàbí pé àbí nǹkan kan wà ń di ẹ̀ ní. Ṣé wọ́n pé Nàìjíríà la wà, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Wọ́n á ní kí n béèrè pé kí ló ṣẹlẹ̀ gan, what's up about this room, about this hotel every now and then?
Má bí mi jam question torí Ọlọ́run. Ṣé o ẹ̀ṣẹ̀ mọ̀ pé ìyàwó lé ní mi ni? Mo dẹ̀ sọ fún ẹ pé kò sí nǹkan tí mo wá káàkiri tí ì bá ṣe pé Ìjẹ̀bú tí mo fẹ́ tó jọkọ mi, ó máa ń fi second round ṣáwọn ni. Gbogbo wọn tó dẹ̀ wà lábẹ́ òun kò jù báyìí lọ, á tún máa fi second round ṣáwọn. Gbogbo nǹkan báyìí ló fi láwọn. Àkókò mọ́ mi kan tó gbé mi débi gbogbo ọ̀hún ṣe.
Ó túmọ̀ sí pé mo sá fún ẹ tó la fi bíbá ẹ ṣe.
Exactly, bí a ṣe nǹkan tá a máa ṣe gbogbo.
Wo baby, ààrẹ yóò ká gbọ̀n. Ìwọ tó wá ṣe bí nìkan.
Báwo oníṣìnà
Wọ́n bí kò jẹ́ ká ṣe.
Ó ti yẹ.
obìnrin àtọ́níṣìnà ọkùnrin. Wọ́n fi yán sílẹ̀ wọ́n ń dàkà láàmú ọ́. Kọ́lọ́ máa jò ṣẹlẹ̀ sí ní tọrọ ń ká mi lára ni.
Sir, ẹ wo, mi ò fẹ́ ilé yẹn o. First, ìgbà tí mi àtàwọn ọ̀rẹ́ mi lọ síbẹ̀, ó wà okay, nǹkan tí mo rí at least ó wà okay. But the second time tá padà lọ bẹ̀, ah, it was something else. Ẹ mọ̀ àwọn ìyàwó lé ròrò máa yà bọ́ sí yàrá bí kúrò ń bí. Ṣàlejò má lè máa wá ní ọkọ̀ ṣe báyìí báwọn ọmọ kékeré ṣe ń lẹ̀ síbẹ̀ ọ́. There is nothing to write about ní ìpàlẹ̀ yẹn. Then gọ́tà bẹ́ẹ̀ then ojú ilé. Ẹ bá mi wá nǹkan lè gbélé.
Actually, self interest ló matter. Èmi gbà tí mo mú yín lọ bẹ̀, ẹ láìkẹ̀. Àgbà tó dẹ̀ yá ẹ fẹ́ bẹ́ẹ̀ mọ̀. Àwa caretaker nǹkan tó ju wa máa ń rí nìyẹn. Kò síbínú bẹ́ẹ̀. Màá bá yín wá bòmí tó dáa. Ó kọ́ lè má jẹ̀bi àdúgbò. Ó kọ́ máa jẹ́ bí báìkì ₦50. Ẹ kàn fún ẹ kàn fẹ́ mi nígbà díẹ̀. Màá pè ṣẹ́gbọ́. Ẹ má bínú. Mo fọlọ́run bẹ̀ yín. Ẹ jẹ́ kí bá yín gẹ̀ẹ́tì kan ẹ máa mú ṣẹ́gbọ́. Ó ókè fún mi ní Pepsi kan àti straw.
Ṣé rí gbogbo ọ̀rọ̀ bó ṣe jẹ́nu o?
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni, nítorí bí mo ṣe rí ni mo rí pé irú èèyàn tẹ́ jẹ́ èèyàn dáadáa. N gbọ́dọ̀ wá má rí ọ̀rọ̀ bàǹtàbàǹtà báwọn tí ó ṣe ń láǹfààní tí ò ní dá wàhálà lẹ̀ kí n wá mọ̀ sùn fún yín.
Bẹ́ẹ̀ lọ́run.
Kẹ́sì mọ̀ wò ládùúgbò àwọn èèyàn mọ̀ sọ pé màá àti ìyá mi ọmọ ní pé ẹyẹ kárọ̀tì ni wá.
Ẹyẹ ká.
Ẹyẹ kárọ̀tì wọ́n ní kò sí ọ̀rọ̀ táyì sọ kò sí nítorí bí nǹkan ṣe mọ́ lọ tábà fẹ́ kí wàhálà ò ṣẹlẹ̀ bá a ṣe mọ́ bá àwọn èèyàn gbọ́ ni tí mo ti sọ fún yín látẹ̀yìn wá. Lẹ́yìn náà ìṣe wà gẹ́gẹ́ bí student tẹ́ jẹ́, ó yẹ kí a mọ̀ bí yóò ṣe mọ matric yín. Matric yín, ọmọ kò yẹ kí èèyàn mọ matric àwọn student dáadáa. Ìwé ẹ̀ ni mo ṣe ní kí n wá sọ fún yín. Ṣùgbọ́n orú ọ̀rọ̀ yìí náà agbọ́fin inú ni kẹ́ ẹ ṣe o, kẹ́ ẹ sì ti mọ́ wò sí kí ẹ mọ́ fi jẹun. Lọ́hùn ní dárin àjò yín rú, lọ́hùn ní jẹ́ kí kò ṣe dáadáa ó ṣẹlẹ̀ sí yín. Èmi ò ní sọjú bá ń lẹ jẹ́ kí mi mọ̀.
Ṣé tí ẹ rí bá ṣe dádúgbò yìí? Ah, àwọn èèyàn sọ̀rọ̀ yín. Ẹ̀yin àti mọ́mì yín ni o. Wọ́n ní pé ilẹ̀ nice jù bádùúgbò ṣe tóbi tó ẹ̀yin nìkan lèèyàn gbọ́dọ̀ máa bá rìn. Àmọ́ nǹkan tẹ́ ṣe yìí, wọ́n ní one good turn deserves another. Èmi máa wọlé sìn, máa wá mú ẹ̀bùn tó tó ẹ̀bùn máa fi ta yín lọ́rẹ. Tí bá ti gbẹ́bùn yẹn dé àyà yín ajá kì í, oore gbáǹkọ́gbì, ṣé máa dúró? Mo ń bọ̀ o.
Túlẹ̀ túlẹ̀. Sọmọlọ́yọ̀kẹ́ sọ̀rọ̀.
Ẹlòmíì wọn ò pè wọ́n ní asọ̀rọ̀ tọ́ asọ̀rọ̀ sọ bótò, ẹlòmíì wọ́n ní asọ̀rọ̀ là, ẹlòmíì wọ́n ní asọ̀rọ̀ jẹ. Mo sọ̀rọ̀ tèmi, wọ́n tún lọ gbé ẹ̀bọ̀n ràbàtàrà wọn.
Olórí burúkú olórí burúkú olórí burúkú túlẹ̀ túlẹ̀.
Ìyá àtọmọ dìde yán. Kọ́lọ́ máa jìyẹ sọ̀hún tá a pa yín ní o, ẹ̀wò àwọn túlẹ̀ túlẹ̀. Ẹ wá wá àwọn túlẹ̀ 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 túlẹ̀.
Mo ní problem pẹ̀lú àwọn client mi ni àti landlord tó fẹ́ gbélé yẹn fún mi. Òun ló ń fún mi problem bọ̀ ẹ̀jọ̀ tó lẹ̀ má bínú ẹ̀kọ́ fún mi gbà díẹ̀. Ok, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sáré lọ kàn kíkì ndé.
Èmi wá táwọn ò lẹ́pẹ́. Ó rà ipò rí o pé gbogbo bó ṣe ń bẹ ẹ sọ yẹn kò yé o, kò yé o, màá ní kó rún ẹ o.
Kí ni mo ṣe? Ok, ẹ má bínú tó Torí Ọlọ́run, ẹ kàn fún mi 2 minutes àbí bíi 2 hours kí n wọ street lọ, màá tó dé.
Èmi wà táwọn ò lẹ́pẹ́. Gbé.
Kí ló dé? Wọlé sí lọ́tọ̀, kí ló dé? Aláìṣe ṣe kìkì
Ọ̀gbá kẹ́nu ẹja rẹ kó gbẹ tó bá dẹ́wọ̀n wà lọ́ máa rojọ́.
Tí kò dáa báyìí, mo sanwó Ọlọ́run wà láì láńlọ́ọ̀dù yẹn ló fún mi ní problem.
Ó ti mọ yín lára abẹ́ máa ń ṣe 419 káàkiri yẹn lọ́wọ́ máa gbowó lọ́wọ́ àwọn èèyàn tẹ́lẹ̀ fún wọn lé àbí.
Ẹ̀yin girls, mo máa rò bọ̀. It's about the Dubai trip tí I discussed the last time ni.
What about it?
Well, èmi wò pé instead of four of us kí a lọ together, why tá a ṣe yànyàn méjì láàrin ara wa kó travel? That way the other two máa kówó fún àwọn méjì tó bá ń lọ. Kọ́ dẹ̀ bá wa ra nǹkan tá a fẹ́ rà bọ̀. That way we can save cost on travelling. Àbí kí lẹ feel?
No, I complain now.
Àbí? Mo ṣe bá nǹkan complain actually, èmi gan buy idea péjú. You know, I really don't want to travel. Ẹni tó bá dẹ̀ fẹ́ lọ, bóyá òun àti Cynthia, wọ́n dẹ̀ máa lọ. Nǹkan tí n bá fẹ́ rà máa kówó fún wọn kán rà bọ́, anything tí bá nílò wọ́n máa bá mi rà bọ́. Wò, nǹkan tó wà ní mind tèmi tẹ́lẹ̀ ni pé kí ìwọ àti Lọlá pé kẹjọ lọ. Wo péjú, ìwọ àti.
Ìwọ ò láì kó máa travel, kí ló dé? O láì kó máa save owó ẹ̀ àbí àwọn àmọ́ bó ṣe ń save owó. Kó máa ra ticket, kó máa lọ.
Bọ̀ kí ni wọ́n ṣe bí débi tó lọ?
Ló ṣe rí yẹpẹ ni. Èmi tí mo ṣẹ̀ṣẹ̀ dé lọ́jọ́ wo, ẹ pa mí, ṣebí kí ikú fẹ́ ṣẹ̀yìn ló dà.
E possible nínú ẹ bá possible lọ ní orí Ìjẹ̀bú pé ní sọ́fọ́ e possible e dẹ̀ máa work nínú ẹ bá fẹ́ sọ nípa ẹ sọ.
Ẹ wo bàbá Ìjẹ̀bú, ṣé ẹ rí ẹni tó bá mọ̀fin lẹ́lẹ̀ máa halẹ̀ mọ́ o. Àwa mọ̀fin nílùú Èkó yìí, amòfin.
Òfin àkọ́kọ́ o.
Núré, ilé tá a gbé nígbà àwọn tá a jẹ gbèsè, dákun, oṣù mélòó náà fún wa ń bẹ̀?
Kéde ẹ̀ sọ̀sù. Ọdún kan gbáko la lò ń bẹ̀ tá a sanwó kankan.
Mo rẹ́ dá padà nùrí àti iye rẹ̀ ní ìmùtínẹ́ problem jẹ́ sọ fún mi àkọ́kọ́ gbá ẹ̀ sílẹ̀. Mo sọ fún ẹ pele mẹ́ta kí ṣe kí n máa gba pele mọ́ọ̀dínà sínú ilé bọ́tù mo kọ́ ọ sọ fún wọn máa nà ìwà àmọ́ kó tí lè kú wọn nà ìwà rárá, wọn nà ìwà rárá. Ẹ wo gọ́ọ̀nà bọ̀dì kẹrin yẹn kékeré àjọṣe kékeré dàgbà o pẹ́ lábẹ́rẹ́ tọ̀nà wọn barista àbíkọ́ nípa Awólọ́wọ̀ gíláàsì rẹ̀ ó nẹ̀mí ní àmọ́ láti sọ fún mo ra ilẹ̀ sígbẹ́ wọ́n ti ń pè gọ́ọ̀nà bọ̀dé fún mi ní bag of rice o, ekẹ́ fún bag of cement, ekẹ́ sọ fún kọ́ lọ ṣe surveillance àbí kọ́ lọ pa àwọn bíkẹ́ kọ́ wá ṣe inú ma sọ kókó ní mẹ́sàn ẹni ìbá sọ fún òun mà jáde.
Ẹ bàbá Ìjẹ̀bú.
Ẹ máa lọ.
Bàbá Ìjẹ̀bú. Bàbá Ìjẹ̀bú. Ṣé ẹ dé Mẹ́kà nínú èdè náà rí?
Ẹ jọ̀ọ́ kí lọ.
Kábà bẹ́ẹ̀ wọ̀ sí.
I'm a good Christian.
Kò sẹ́ni tí ó sì wá bí àlékún bí.
Wẹ́ẹ̀ni sí.
Bẹ́ẹ̀ni.
Wẹ́ẹ̀ni lọ.
Bẹ́ẹ̀ni.
Inú ẹ̀ bàbá yé ẹ̀ màjẹ̀ fẹ́ mọ̀. Èké kí wọ́n lọ́wọ́ ẹ dédé Ìjẹ̀bú ẹ̀ lábì náwó ìdílé òdù àbíkẹ́ lábì náwó àlùkùjalè. Ó ní Yorùbá sọ̀fọ̀ òun máa kúrò nínú ilé Ìjẹ̀bú. Oró ńlá o, ẹ̀lùkù kẹ́gbọ́.
Irọ́ ni bàbá Ìjẹ̀bú. Ọdún kan gbáko la máa lò. Irọ́ ni.
Ẹ jáde!
Ẹ jáde! Ẹgbẹ́ máa tẹ́lá lọ́dún. Ẹgbẹ́ máa lọ bẹ́ẹ̀. Wọ́n fi ní kíni? Ẹni kíni? Wọ́n fi ní kíni? Ní kíni?
Wọ́n ti tú ẹ sílẹ̀. Kí ló kan lé ayé pẹ̀lú wọ́n ti tú mi sílẹ̀. Orí mi ló gbé mi jáde o. Nǹkan tí mo wá fún ni pé owó ilé tí mo kó fún ẹ tó fún mi nílé, bá mi kó báyìí.
Ọ̀rọ̀ yẹn rà ń sọ sórí àwọn rè dúró yìí, àwọn rè jẹ́ owó le, àmọ́ àwọn méjèèjì àwọn ṣe 259, àmọ́ lè wọ́n síta dídí ẹrú wọn làmá kó síta ó yá.
Ṣo wà ókè. Bàbá màá tẹ̀lé fẹ́ ẹ wọ́n ni mo túbọ̀ o, màá ṣó wùlì fún ẹ.
Wo bàbá Ìjẹ̀bú, ó tiẹ̀ ti da bẹ́ẹ̀, irú kankan náà lẹ́yìn méjèèjì. Kẹ́gbọ́n wọn ṣe Ìkan náà ní
Irú kìlú ọbẹ̀ wọ. Irú kìlú ọbẹ̀ wọ. Ẹ lápáta bàlájì wọ́wọ́ òde ní ẹlẹ́bà tún yẹ̀rì ètè.
Wo lúre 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 lúre, èmi ò ṣeré o, mi ò ṣeré o nínú inú dákun. Bàbá jẹ gbèsè owó ilé kò ní ká pààyàn.
Èló la jẹ sáà ti jẹ́ wọ́n ọdún 2 ni. Sáà jẹ́ wọ́n ọdún 2 ni.
Ọdún kan gbáko la máa lò.
Àyà wọ ni.
Kò lè wá.
Àwọ̀ ni. Àní Níbo?
Kò lè wá. Kò lè wá.
Níbo? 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 Ẹ̀yẹ tó bá jó, ọba jó sàkíwájú sàkíjà ni ìyàlọ́ bẹ́ẹ̀ fi jẹrẹ. Ìwà lọ́ bẹ́ẹ̀ fi jẹrẹ, ọlọ́jọ́ sàkíwájú.
Ẹ má lọ rí bíi pé ìyanu rẹ̀ ń sọ̀rọ̀ jù, nǹkan tán pé ìyanu rẹ̀ sí ni ìyanu rẹ̀ ń dá sí. Ṣé ẹ rí mi bí mo ṣe wà yìí? Yìí láìkí kan máa sọ tèèyàn, yìí láìkí kan máa sọ̀rọ̀ èèyàn lẹ́yìn bí èèyàn bá ń sọ rere tó ti yé yín.
Ẹ̀yin eré àwọn ọ̀rẹ́ yín tó kù tó bá wá bí wàrà nǹkan, ọ̀rọ̀ yín ni o. Ọ̀rọ̀ yín yìí ni torí mo láìkì yín gan, torí ẹ máa ń jẹ́ kí n rántí ìgbà tí mo wà ní Ìbàdàn. Ah, ọlá Ìbàdàn níbo lè wà? Ìbàdàn.
Ìbàdàn kílẹ̀ wà, Ìbàdàn kílẹ̀ wà, ẹ sì lẹ́ẹ̀fẹ́ dá lérú, ẹ̀fẹ́ túlẹ̀ kẹ́tọ́ ọ̀rọ̀ tẹ̀ ń sọ iná ní sọ̀rọ̀ yóò fọgbọ́n ayé ga tí yóò dá lérú.
Núre Núre, àwọn ọmọ yìí dáa pọ̀, wọ́n máa rà tán lọ́wọ́ mi. Wọ́n bá ń kọjá, ìyá Núre o, ẹgbà kí n tọ́ wọn lórí àwọn ọ̀rẹ́ wọn yẹn, olórí ibú lọ̀rẹ́ wọn. Ṣọ́ra àwọn ọ̀rẹ́ yín tó wá ra tá ń bí wèrè ni wọ́n. Ọ̀rọ̀ yìí ni wọ́n mọ sọ̀rọ̀ yín ni wọ́n ní yẹn, àwọn náà léwé ju o, àwọn náà mọ̀yàn ju o, àwọn náà wọṣọ ju o, kí n tí wọn o, kí ní kan wọn máa sọ̀rọ̀ yín yìí ni. Kí ló dé, kí lẹ gbà lọ́wọ́ wọn?
Ṣé èsè àǹtí tí wọ́n sọ pé wọ́n bá burú ọkọ wọn sùn rè?
Ló bá tán, eléré ibú. Ṣé bó lẹ́mìí sọ̀rọ̀ jù báyìí? Èyí tó sọ yóò já wáyà. Ẹlẹ́sìn ni.
Ẹ ní sùúrù, ìyanu rẹ̀. Ẹ ṣọ́ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí.
Ní èjì mi wò máa purọ́. Gbogbo nǹkan tí mo sọ ìpátá náà sọ.
Babes, Péjú àti Cynthia ló máa ṣiṣẹ́ yẹn.
Àwọn nu Cynthia àti Péjú ni ọlọ́tẹ̀ ni wọ́n.
So wájú máa wà nílé, àwọn máa sọ̀rọ̀, wọ́n wá débi wọ́n máa sọ̀rọ̀ wa. Àwọn girls yẹn àbí.
Ẹ wo, ẹ jẹ́ ń bẹ̀ yín, ẹ ṣọ́ra o. Bàbá gbóúnjẹ lẹ̀ mọ́ jẹ, bàbá gbómi lẹ̀ mọ́ mu o, ọ̀tá lé o, tó ti yé yín. Ẹ jẹ́ kí wọ́n sàn kan fún yín torí pé mo nífẹ̀ẹ́ yín gan-an ni. Bí n bá ń rí yín, inú mi mọ́ ń dùn, bẹ́ẹ̀ ṣe mọ́ ń múra. Ohun mi rántí ní Ìbàdàn nígbà tí mo ń sọ ọmọge bàbá Núré.
Bàbá Núré kí ni? Bàbá Núré kí ni? Ẹ fi bàdá alájà tí mo mọ̀ sọ fún inú. Ẹ tún máa tọ̀rọ̀ pátá ìtọ̀rọ̀ báyìí. Bàbá Núré, bàbá Núré, bàbá Núré nìkan nìkan ní kí tó ń tẹ́ ní mi. Kí ni kí ló kan bàbá Núré nu gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn sí? Ẹ wo bébí bébí bí òwò ẹ̀yẹ mọ́ ẹ lọ. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé gan o.
Ẹ sáré ẹ wá wà wọ́n túlẹ̀ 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 o.
Ẹ máa gbọ́rọ̀ burúkú gbòòrò ayé. Ẹ̀yin wo, ẹ̀yin tẹ́ ẹ̀rẹ́ bọ́ tán pátápátá, ẹ̀rẹ́ bọ́ tán.
Mo sọ̀rọ̀ jù. Ó dà, dákun ọmọ mi Núré o, sáré lé wọn kó bá ń pè wọn padà kí n rí fáàsì rẹ̀ àbí bò wà ní. Sẹ́mi ló mọ́ lójú bọ́ wọn. Ọmọ àlè ni ẹ, bàbá rẹ ló jọ. Ẹ wo ẹja kẹ́ ẹ ṣe gbogbo nǹkan tó bá wù yín lórí ibú lọ̀rẹ̀. Kò yí ẹnu rẹ, dákun wa, mo fẹ́ràn lọ sọ́dọ̀ ìyá àlàkà.
Ọwọ́ wọn dàbí fóòmù. Lónìí, ó ní tèmi, ọ̀rẹ́ mi, olólùfẹ́ iye mi nu.
Yé kọrin mọ́ jáde mi láìkí rẹ̀.
Ẹ̀yin ìyá wa, gbogbo àdúrà àbíamọ láyé òun ni pé kéèyàn jèrè ọmọ. Olúwa jẹ́ kémi náà wá mú ojú lọ síta tí mo wò rere, mo wò lọ, mo wò bọ̀, mo wá ní kí n gbé ẹlẹ́yinjú ẹgẹ́ kí n gbé wálé. Ò ìyàwó ọmọ nínú kúlẹ̀.
Nǹkan sàn. Nǹkan sàn.
Ìjẹ̀ṣà ní èrè.
Èmi yàn nìyẹn ọkọ mi.
Ìyanu.
Núre, Ìjẹ̀ṣà ló fẹ́ fi ṣaya, Ọlọ́run ò ní jẹ́. Ó lè fẹ́ Jẹ̀ṣà. Ojúmọ́ kan èpè kan ni, wọ́n bá jí èpè kan ni, ó dáa jẹ́ ìsọ̀tàn kan fún ọ tó mọ̀ rí. Ìjẹ̀ṣà ló tọ́ mi. Wọ́n bá ti jí dára báwọn tí mo porúkọ mi báyìí pé lágbájá o, èpè ní gbì gbò gbì, èpè ni wọ́n fi ń jẹun.
Láì jẹ́ Ìjẹ̀ṣà ní.
Ó lè fẹ́ Jẹ̀ṣà o.
Ìparọ́ mọ́ mi lóòótọ́ ni gbogbo ọ̀rọ̀ yín mi sọ, àmọ́ èsè bíi tèmi mẹ́ẹ̀ ṣe pé o, àmọ́ ẹni bá sọ pé mo mí ṣe pé kí lùkùlùkù gbé tọ̀hún lọ.
Kì í tún ṣépè náà bá kọ̀ fún gbogbo tó sọ yìí náà ń bá kì ọ́.
Èpè kan lélẹ̀. Èpè ní èpè gidi ni wá gbọ́ mi yá mi.
So ṣé.
Ò ní lè fọmọ mi torí mi jẹ́ kó fẹ́ Jẹ̀ṣà. Dìde òkè. Yín ṣàṣírí kan fún ọ lónìí. Òun fúnra rẹ̀ ò mọ̀ kí mo mọ̀. Torí bàbá rẹ̀ onísìnà ni. Kò lówó, kò ra mọ́tò, ó ṣe sìnà tó fi kú ni. Ayé dáadáa èdèdè ló wá. Irú rẹ̀ ló ń tọ́mọ mi yìí o. Ó ní sìnà lọ́wọ́ o. Ìwọ lóbìnrin kẹfà tí ó gbé wálé. Tí bàbá mi pé mo fẹ́ fẹ́ o, ìwọ ní kẹfà.
Ǹgbọ́, o tún kóbìnrin wá kó ìyá mi nílé tẹ́lẹ̀.
Irọ́ ni o. Mẹ́kọ̀ọ́bìnrin wa kọ̀ wọ́n nílé o.
O tún wẹ́ kémi náà wá kí mi tún wá mọ̀ ọ́n. Orí burúkú àti ọlọ ni.
Ló bá tán, mo sọ fún ọ.
Kò tún ṣépè náà bá kọ̀ọ̀pù ní bá kọ̀ọ̀pù gbogbo.
Èpè yìí ni Núré ò lè fẹ́ Jẹ̀ṣà.
Ìwọ ayé yìí ní bàjẹ́, ṣe eré mi máa sọjọ́ fún yín, ǹjẹ́ àjèrè mi, ẹni báyìí kí mo jèrè mi, ẹni báyìí kí mo jèrè mi, ayé tán la bàjẹ́.
Níbo dídá ìwé ìtìẹ́ ìjọba ìtìrí pọ̀ eléyìí Ìjẹ̀ṣà ilé èpè wọ́n ti àárẹ̀ èpè ni, ọ̀sán èpè ni, alẹ́ èpè ni, nínú ìyí tí mo wà yìí.
Ẹ mọ̀ yàtọ̀, ẹ mọ̀ yàtọ̀ nù. Arẹwà lélẹ̀ lọ yìí o.
Kò ní yẹ bàbá rẹ bí tó bá wà olóṣì.
Arẹwà lélẹ̀ lọ yìí o.
Tó bá yẹ ó lọ gbéyàn gidi wá fún mi.
Tẹ́ẹ̀bà bí bàbá ẹ dẹ́ wa lá, tẹ́ẹ̀bà fẹ́ kí n dẹ́ wa lánàá nílé ẹ wọ́ ọmọ ìlọ o. Mo ní òsè pé bá kọ̀ fún gbogbo tí ń lò. Ẹ mọ̀ yàtọ̀ ló kéèyàn sí kàkí sí kéèyàn ló bá kọ̀. Ọmọ ló sì pé ọmọ lọ́wọ́ ló bá kọ̀. Wọ́n ní ó bọ̀ lọ. Ọmọ ló pọ̀ díẹ̀ yìí bí fúbùtù ayé àtijọ́ tí sáà yóò wá òkè dáadáa mọ̀. Kò sí gbogbo obìnrin tí mo ń wálé tán láìpẹ́.
Ṣé mi nìkan ṣé mi nìkan olùdó àyè náà ti fẹ́ mọ sí báyìí tí ó fi bọ́ wọ́n sì délé tó lùwà ní bàbá rẹ̀ kò lè wọ̀.
Ẹ mọ̀ ṣe mo dúpẹ́.
Ẹ pẹ̀lẹ́. Àgbọ̀pọ̀ rẹ̀ yín díẹ̀.
Ẹ kò ń ṣe díẹ̀, ó bà mí gidi ni.
Ṣé èdè tí lóògùn?
Ẹ ti lògùn, lórí ti rògùn fún mi, ó ti lògùn.
Ẹ pẹ̀lẹ́. So báwo la yín sí? Ṣó ti mọ́kùn?
Ah, ó ti mú kan, ó ti wó sí wálẹ̀. Ẹ ṣeun, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́ lórí ọ̀rọ̀ owó yìí. Ah, ẹ wò ó, bí yàn bá rò tọrọ nílé kí yàn sọ. Bí yàn bá ń ròyìn lọ́mọ, bí ó bá sòótọ́ fún yín, kò dáa. Ṣé rí àwọn ọ̀rẹ́ yín lọ láti Bídèmí? Wọ́n ń sọ̀rẹ́ o, wọ́n ń sọ̀rẹ́ gidi, wọn ò nífẹ̀ẹ́ yín pa. Ah! Wọ́n sọ̀rọ̀ yín, wọ́n sọ̀rọ̀ yín. Bí n bá ro tọ̀rọ̀ yín tán sọ ni. Kò yẹ kí ẹ jókòó tì mí níbí yìí. Kò yẹ kí ẹ jókòó tì mí rárá. Wọ́n ní pẹpẹsẹ, ẹ lówó lọ́wọ́, àtẹ̀rùn ni yín, ẹ láṣọ, ẹ mọ iyún ẹ ní nǹkan kan. Kódà àwọn làwọn ń báṣọ sí yín lọ́rùn, ilé tẹ̀ ń gbé ẹ̀sánwó rẹ̀ àwọn làwọn nílé.
Ìyẹn Bídèmí àti Láìdé náà.
Bẹ́ẹ̀ ni, ń báṣọ tó wọ̀ yìí, ṣé bó ti wọ̀ rí. Ó sì sọ fún mi lọ́rùn lòun mú lòun ní.
Ìyẹn Bídèmí náà.
Bẹ́ẹ̀ ni, tó dájúdájú ó yá ọ ni ní ká gbàgbọ́. Bí ẹ bá sì lọ́rẹ̀ẹ́, ọ̀rẹ́ tí ò bá nífẹ̀ẹ́ èèyàn kí wọ́n sá fún un. Ẹ wò bọ́lá tẹ́ ń tẹ́ jẹ́ rèé o. Ó láwọ́ tẹ́ ẹ kó fún mi yìí lẹ jẹ. Bí bẹ́ẹ̀ kọ́ bí ti sẹ́nu mi rè lórí mi kọjá yàrá mi.
Ìyẹn lọ láti Bídèmí náà. Ẹ ṣé ma.
Ẹ ṣeun jù.
Àánú àwọn àkànṣe sára ara wa.
Ẹ ṣe ṣe gbọ́, wọ́n bá fún yín lóúnjẹ, ẹ má jẹ ẹ́. Wọ́n fún yín lómi, ẹ dákun ẹ má mú o. Torí ọ̀rẹ́, bọ́rẹ̀ bá ti bẹ̀rẹ̀ sí ní kórìíra èèyàn kò dáa. Ẹ ṣé mo dúpẹ́ ìyá mi.
Ẹ ṣé ma. Ẹ wo, ẹ ṣé gan.
Ẹ ṣọ́ra yín o.
Ẹ wo, ẹ má fara.
Ọba àmọ́jẹ́ tèmi ó gbé o, ọba àmọ́jẹ́ tèmi ó gbé. Bó nílé sílé bàbá wọn sílé, bó níyàwó ń kó ọmọ wọn.
Oríire aburú ni kò bá tún fà mí lùkúlùkù àgbé ọ lọ àbí wàá rọrùn ni kò mi fà mí fún kò mi dá mi dúró fún.
Gbogbo tó ń sọ yìí náà ò ṣe pé ibà kọ̀ọ̀pù ni.
Mo bá wí ni kò bí mo fi
Àwọn èèyàn kan wọ́n rò kó máa ṣépè ni ò ṣépè bá kọ̀ọ̀pù ni. Sórí. Ìtẹ̀ká wà tó ti gbọ́ tí mo fẹ́ jẹ́ kó gbọ́ lónìí.
Ìtàn orí.
Ṣé o mọ̀ pé ìyá mi òun ló pa bàbá mi?
Ìyá rẹ̀. Wọ́n mi sọ fún mi pé ìyá rẹ̀ ó lé mi jáde ni kó lé mi dànù òun ló pa bàbá rẹ̀.
Wọ́n fún bàbá ní oògùn eku jẹ ni. Oògùn eku bàbá jẹ tí bàbá fi sọdá tí wọ́n fi dẹ wàhálẹ̀.
Kó o wá ṣe sí mi, kó o ṣe sí ó rí pé èpè tí ní já yín.
Mo gbóná bí àpárá sórí ẹni náà fẹ́ sọ fún nísìnyí pé gbogbo ohun tó bá mọ̀ pé o lè ṣe tó fi bá ń pàyà mi dànù kémi àti ẹ káṣíjọ máa lo sànmọ́nì lọ ní ràbájígà àti rẹ̀gẹ̀rẹ̀ fún yín láì mú jà lówó rárá.
Kí n pàyà rẹ, kí n pàyà rẹ, é lè ṣeé ṣe, é lè ṣeé ṣe kó o bá ti mọ̀ yí pé ìgbàgbépọ̀ ìwà àtìyá rẹ ó ti sún ọ. Fi ọwọ́ ara bẹ́ẹ̀ kó fi rán lọ sí òde ọ̀run, àmọ́ èmi ni o jọ èmi kúrò, é lè ṣeé ṣe, é lè ṣeé ṣe sọ ti gbọ́, ó lè kó tiẹ̀ bá mi, ó lè bà tèmi jẹ́.
Títí wọ́n á pàyà mi ní sísè ṣe pé ọmọ ní òkan ara wàá pè mí náà ń gbẹ̀yìn gbẹ̀yìn.
Wọ́n farẹ́ ni. Níwọ̀n ìgbà kó ti jẹ́ pé wọ́n ló pàyà rẹ̀, ọmọ náà la pa ọ́. Wọn bá ṣe ni wàá gbà á. Èrà ṣeé ṣe bẹ́ẹ̀ kó gbin ilá kó ìwà kálùbọ́sà, é ṣeé ṣe wọn bá ṣe ni wàá gbà.
Olólùfẹ́.
Kìrì gbé ọ ni.
Kìrì gbé mi, ìwọ ni mo fẹ́ o.
Wo tèmi wí hàn ní mo bá tún kọjá kó bá tún dá mi dúró, kí mo bá tún kọjá kó bá tún dá mi dúró. Ìbàjẹ́ á bọ́ ọlọ́jọ́ ọ̀hún, ó rà pé wàá rọrùn, ó rà pé wàá rọrùn.
Ó ṣe pé náà gbogbo tó ń sọ ìbá kọ.
Kó sì kúrò.
Ọmọ ọlọ́mọ ìdí nìyí ibi búrẹ́dì ₦100 tó sí agolo já yìí yóò sùn ta òtún ní. Ọlọ́mọ fìyà jẹ̀bi kó mọ́ sùn tòlúwa rẹ̀ yà. Ọmọ ọlọ́mọ ló gbèdè pọ̀ bí ẹ tá a mọ̀ tá a gbọ́dọ̀ dáko yìí. Ọlọ́mọ jà níyẹ òsì. Mọ̀mọ́ fẹ́lẹ́fẹ́lẹ́ bí ọ̀rẹ́ òrò ẹjọ́ nìkan ni.
You see that jacket? Wọ́n ti too much, ó ti pọ̀jù fún mi o. Kí ló dé?
Like you. But ṣé àwọn èèyàn lè really wọ skirt yìí?
Kò ń ṣe gbogbo aṣọ tó máa ń ṣe sórí runway náà lèèyàn lè wọ̀.
Yeah, runway. Àwọn designers. How far, girls?
Ó mọ woman yìí.
Wo ta ń kí yín.
Kí ló ń kí wọn fún wọn láìkẹjọ òṣì ń tiẹ̀ ìṣó nílé ìjọ.
Wo kí ló dé tẹ̀ dá?
Kí ló tó ń kí wá àṣà àbáyé sọ̀rọ̀? Ó ti ní kẹ́ wọlé tẹ̀lé kẹ́ máa lọ nílé kẹ́ máa lọ.
Ẹ dẹ̀ sọ pé kò sí problem.
Transparent. A máa rojọ́ òṣì, a máa rojọ́ èèyàn lẹ́yìn, a máa sọ ọ̀sọ̀ lájọ́, a máa wà nílájọ́, a máa jẹ́ àjọ, a máa mọ̀ ẹ́ lọ síta, ẹ máa rojọ́ wa lẹ́yìn. Iná Ọlọ́run ló máa jó yín bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ̀yin méjèèjì. Wọ́n pé ìwọ ló ní kí n fà wọn girls ẹ̀ pé ìwọ ni.
Ẹ kò tí ì yá ni, a sì máa jókòó sọ ni, àjókòó sọ lọ́rọ̀ gbogbo wa. Àtàwọn ilé, wọn lọ máa bá yà á.
Kọ́ máa wọ̀ ní tèmi wọ́n jáde ní kàkí wọ́n lé àbí.
Later máa sọ later.
Inú bí mi, ìwà inú bí mi.
A ní kò ní sùúrù.
Orí fún lọ́jà rẹ̀. Nǹkan wà, nǹkan wà. Ìdílé lọ́kàn balẹ̀.
Kò rí nǹkan kan. A ní kò sí wọn, kò rí nǹkan kan tá a bá kúrò ní ìsìn báyìí.
Ẹ ò bàbá jẹ ṣe ilé ayé yìí, méjì méjì lọ́lọ́run dá wa. Èèyàn kan á fẹ́ràn èèyàn kan, èèyàn kejì ò ní fẹ́ràn èèyàn kejì. Èèyàn kan kò dẹ̀ ní nífẹ̀ẹ́ èèyàn, èèyàn kan dẹ̀ máa nífẹ̀ẹ́. Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, mo nífẹ̀ẹ́ yín.
Ẹ jọ wọn nífẹ̀ẹ́ mi.
Mo nífẹ̀ẹ́ yín torí pé ẹ ní sùúrù.
Ẹ jọ torí Ọlọ́run, ẹ yẹ alata, ẹ jọ irun ẹ bá fẹ́ sọ òun kún ẹ sọ. Ṣe é CDA meeting oníwájú àwọn alájọ ẹjẹ tara máa ń ṣe meeting ẹ ní wọn dẹ́ tí ń dúró dèmi ní ìgbọ́n tí mo ṣe meeting. Kò ṣe owó oṣù mi rẹ fẹ́ san, kò dẹ́ ṣe owó ọdún, owó ilé rẹ fẹ́ san. Ẹ sàn ká ṣe kiri ká mọ ẹnu kúrò mẹ́.
Ẹ máa kúkú sanwó yín lágbára Ọlọ́run, àmọ́ èyí tí mo fẹ́ sọ fún yín yìí ó ṣe kókó ju owó ilé yín lọ.
Ó dà, kí wàá ṣẹlẹ̀ kí ẹ bẹ̀ bá mi sọ.
Ṣe rí bóbìnrin bá wà nílé ayé tó bá ń yàlè, bí ò bá parẹ́ yóò pọkọ ẹ̀.
Ìtumọ̀ kí yẹn ṣẹlẹ̀ kí n kọ́ ẹni.
Ẹ ṣeun bàbá àjẹbù, ẹ fún mi sùúrù. Ṣe rí ìyàwó yín?
Aya mi.
Ìfẹ́ yín. Oyún àlè. Kò ń ṣe ìkíní, kò ń ṣe kejì, kò ṣe kẹta bí mo ṣe gbá mú rè.
Ó ti yé mi bí ti pa pẹ́. Ẹjọ́ dédé ọ̀rọ̀ ọ̀run ẹ̀sán ẹ̀ṣọ́ ilé sọmọ ara ẹ̀sán ẹ̀yán ilé ṣe ní káàpọ̀ ju àì lọ.
Mo lè sọ.
Honey pie, fish pie, magrelos, olólùfẹ́ ayọ̀ ọkọ mi, ọmọlúkò ṣàtọ̀, ẹ máa bọ̀ ọ́ ní.
Honey, honey.
Èyà òun rèé o, ògbédè o, ògbédè o, mo ṣe mìíràn yẹn o, ìrìn pọ̀tà. Ṣé mo rọ́kàn síjọ? Ojú fọ́ ni láàárọ̀ yìí, àpò mi lò. Ọmọdé ìṣàmì jẹ ojú tó tọ̀tà, ẹ pàrìpà wọ́n lè ẹ máa gbọ́n ẹsẹ̀, ẹ máa gbọ́n rẹ̀ yẹn. Lóyún sọ́wọ́ stroke mú ẹ máa gbọ́n dáadáa. Ẹ jọ ọ̀rọ̀ rẹ̀ wà nílẹ̀ yìí. Ẹ jọ kí ẹ lè sọ ọmọ aláṣẹ rẹ ìfẹ́ rẹ dúró yìí ayọ̀ ọkàn mi olólùfẹ́ mi ẹni gbọ́ tí ẹni tó ń sọ fún ẹ máa gbọ́ tiẹ̀ ní ìbéèlì mi ó yá ẹ bá mi ṣàlàyé dédé ọ̀rọ̀ rẹ̀ wà nílẹ̀.
Ẹ ṣe bàbá àjẹbù, ẹ wò ó, mo bẹ̀ yín ni o, mo rọ̀ yín torí mo rí i pé obìnrin bíi tèmi náà nìyín. Mo wá gbọ́ kò sẹ́ni tí mo lè bá sọ̀rọ̀ yìí àfẹ̀yìn torí mo rí i pé ẹni bí ọkàn lẹ́jọ́ jẹ́, ẹ nífẹ̀ẹ́ wọn dáadáa. Ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ wọ́n, owó léyìn náà ni pé kò jọ kó ṣe sùúrù fún mi.
Ẹ yálata yálata.
Máa sàn.
Ẹ ń sọ èyí wọn ọ̀rọ̀ mi ṣe sọ fún ọ ṣé ká pọ̀ ju ẹ̀yin lè sọ ẹ kọ sọmọ ẹ sọ ní ṣókí ẹ má yọ introduction ẹ̀dọ̀gbọ̀ dípò kẹ́ ẹ ṣe conclusion ẹ sọ gángan kó nìyàn jáde lọ kó yàrá dọ̀bọ̀dà ní ilé àbítáyé.
Nǹkan tí mò ń sọ gangan ni wípé kí ẹ jọ̀ọ́ bẹ́ẹ̀ bá jáde tẹ́ ẹ bá ráwọn tó ń tata tó yẹ pé owó ẹ̀ ṣe díẹ̀ tó ṣe pẹ́ẹ́lí. Ẹ bá ń ra wálé ló bá tán.
Ọlọ́run ẹwà ẹwà níbẹ̀ ìfẹ́ ìfẹ́ o máa bọ̀ máa bọ̀ filẹ̀
Ìyá burúkú ìsá lọ. Ètò dùn mí gbogbo rẹ̀.
filẹ̀ filẹ̀
Ètò dùn mí gbogbo rẹ̀ gbogbo sí ẹ̀wọ̀n tó gbẹnu sí kíní rí.
Mo mọ sọ fún mi, mo mọ sọ fún mi ní kámà àwọn ìbejì ìbejì
Ọlọ́run gbẹnu sí kíní rí. Ìyá burúkú yìí, ìyá burúkú yìí, ọlọ́wọ́ dá fún ẹ. Ọba tí ó ṣàtọkọ mi rú.
jọ jẹ́ kí làwọn onílé jẹ́ kí làwọn onílé ìbejì ó gbẹ.
Ìwọ ìyá burúkú yìí.
Rojọ́ wèrè, rojọ́ asínwí fún ìyanu rẹ̀. Wípé kí ni? Wípé kí ni? Ta ló lọ rojọ́ olórí burúkú ọjọ́ òṣì fún ìyanu rẹ̀?
Ìwọ gan ráyè ẹjọ́ lórí burúkú.
Wípé kí ni?
Àwọn tẹ́pá máa fi náà ra wọn ni.
Wípé kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin máa rojọ́ wèrè.
Ẹ wá rojọ́ wèrè.
Ẹ lọ rojọ́ asínwí fún ìyanu rẹ̀.
Kò lè ká jẹ ẹlẹ́jọ́ òṣì ní.
Ṣé ẹ rí bí mo ṣe wẹ̀ méjèèjì tí màá ṣe fẹ́ stupid, orí yín ti fọ́, orí yín ti dàrú? Wọ́n ti rán nǹkan sí láti lé yín. Pé wọ́n ti rán nǹkan sí láti lé yín. Ẹ máa calm down, ẹ máa gbọ́ pé ta ló lọ sọ fún ìyá mi pé ta ló sọ pé wọ́n já
Èmi, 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 ṣé wọ́n ní wọ́n ní?
Èmi, ṣé wọ́n ní àbúrò ọkọ tèmi?
You are very stupid. You are stupid. Irú yín bẹ́ẹ̀ ṣe.
Afẹ́fẹ́ ní wà ẹni, kò má ṣe jù pamọ́. Ìfín ní wà ẹni, dandan á padà rí.
Òṣè, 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 òṣè ọkọ mi. Ah, òṣè ọkọ mi, kò ní dá fún Jẹ̀bú, kò ní dá fún Jẹ̀bú, kò ní dá fún. Ọ̀ṣẹ́, ọ̀ṣẹ́, ó ní kó yàtọ̀ ẹ̀kọ́ lẹ̀. Má jọ, má jọ, má yọ, má yọ, má jọ. Ó ilé ẹ̀kọ́ ní pẹ́pẹ́pẹ́. Ó ta òwò, ó dùn. Ó ṣùgbọ́n àbáyé a kò ní kú kékeré, ayé ò ní bàjẹ́, ọkọ̀ náà ní pa ẹ́. Orí ò ní kọ́sàlẹ̀ àpò. Ó ṣe ń ṣe fún mi báyìí, máa ṣe kú ni. Àbá mi bá ṣe lọ, ayé ò ní bàjẹ́, ayé ò ní bàjẹ́. A ò ní ṣe wá, ó ti ṣe, ó ti ṣe mọ́, ó ṣe, ó máa ṣe lọ. Ayé mi ò, orí mi ò.
Mo ṣe mi ṣàyà gẹ̀gẹ̀, tèmi yé mi o. Mo ṣe mi ṣàyà gẹ̀gẹ̀, tèmi yé mi. Báyà bá jáde, ó jáde lọ, káyé mi lè dà ní. Báyà mi bá jáde lọ, ó jáde lọ, káyé mi lè dà ní. Pẹ̀lẹ́, mo ṣe mi ṣàyà mi gẹ̀gẹ̀, tèmi yé mi.
Bébè mẹ́fà ní tọmọge o.
Ayé mi wọ́n ní méjìlá, bébè mẹ́fà ní. Bébè mẹ́fà ní tọmọge o. Tàṣẹ wọ́n ní méjìlá torí ó pé.
Èmi ló lọ mú aya mi o, ará ulé, èmi ló lọ mú aya mi, gbóhùn mi máa gbé sẹ́nu. Èmi ló lọ mú aya mi o, gbóhùn mi máa gbé sẹ́nu. Màá tún lo close up. Fẹ́rà sọ̀rọ̀.
Gbogbo ọkọ mi, gbogbo mi ló dùn mí.
Ibi ló tún dùn ẹ́.
Ó dákàdákà yẹ̀rí pa kókókó. Ó dákàdákà yẹ̀rí pa kókókó. Ó sàwẹ́ ìdí bí ẹni làbẹ́pẹ́ fẹ́ wúrẹ́. Ó dákàdákà yẹ̀rí pa kókókó.
Olóde òní o, ire, olóde ire, àgò olóde, àgòyà kémi ròde lò, mo ròde lò kóde yẹ mi o, ẹ̀yin ọmọ aláta ẹ wá gbàdábì tó pa yín gàgà, mo tún dáàbò sọ̀rọ̀ ayé yín gàgà, ẹnì bọ́ọ̀mù rẹ.
Wèrè sálárò ẹ tó ti parí tí o mọ ti ṣe mu.
Olórí ibu ni wọn.
Kò ní làákàyè kankan.
Ó yẹ kó padà gbé wọn lọ jẹ. Ọkọ mi já wọlé.
Ìrìn bá sọ ẹ̀sìn ìrìn bá ṣẹlẹ̀, òun rèé, oyin tá a lè dúró yìí, ó níyan áńtà, ó ta lẹ́nu iṣẹ́ tó ta ni. Iṣẹ́ burúkú, iṣẹ́ tó le, ọmọ àgbọ̀lẹ̀ lọ, iṣẹ́ burúkú, iṣẹ́ ìlà.
Olórí ibú ni láńlọ́ọ̀dù wa yìí o.
Ayé wọn ò bàjẹ́ nìkan, ayé wọn ti yìnrìn bí inú ilé tán kọ́ yìí.
Láti gbà tó ti gbọ́ ọmọbìnrin yìí wálé, mo ti mọ̀ páyé wọn ti bàjẹ́ yamayama. Eléré ibú ọmọbìnrin yìí yóò lọ ọ̀tá, yóò lọ gbádùn ara rẹ̀. Mo bá wá dé, láńlọ́ọ̀dù yóò máa tẹ̀ lára, yóò máa tẹ̀ lára, yóò máa kẹ́ra.
Ṣé ẹ mọ̀ pé ìyá tó wà nínú aṣọ tẹ̀yìn fọwọ́ fà àtàtúntò kó nu washing machine? Wọ́n ti kó ìyàwó bàbá landlord, wọ́n kó nu washing machine, wọ́n gbóngbòkú gbóǹta ni.
Àmọ́ Núré, inú ń bí mi, inú ń bí mi, èmi ní ń padà sọ fún láńlọ́ọ̀dù o.
Kí n ti yín, kí n ti yín, kí n ti ọ, tẹ́ ẹ bá sọ ọ̀rọ̀ bá àwọn olùlọ funfun ni yín. Ẹ wọ́n mọ̀ pé yín lékè àdúgbò. Àbí ṣé ní àwọn kankan tó yẹ pé tẹ́ ẹ mọ̀ ṣe tó yẹ pé irú wa igan àgbọ̀dọ̀ dọ̀rú ẹ̀ wò.
Ń dùn mí ní obìnrin ni mí.
Nígbà tẹ́ bá jóbìnrin ńkọ́, tí gbogbo obìnrin ni ó dàbí bẹ́yìn ṣe rí ni.
Ẹ bẹ̀rẹ̀ nù jàre, ẹ bẹ̀rẹ̀ nù. Ń sọ yín di o, ń sọ yín di o.
Ẹ wò wọ́n
Ìbọn ló ní wàhálà. Èmi gan fẹ́ mẹ́rù lẹ̀ fún ìyàwó bàbá lọ́dún gan mọ́ kàn ro tọ́lọ́ mọ́ lára.
ìjà òǹkólé bójú bá rí ẹnu àdákẹ́.
Ẹ ká tàtẹ́ fẹ́ kó ká kú òbí ká mọ̀.
Ṣé owó tí mo kó fún yín ṣó máa tó?
Kọ́lọ́ má jẹ́ ẹ̀rí ẹnu.
Àlejò mi pọ̀ gan-an, mo dẹ̀ fẹ́ kí bá mi ẹ mọ̀ tàtàṣé gbogbo ẹ̀ kó kí bá mi ṣe kó pọ̀ dáadáa.
Kí la wá fẹ́ rà tó tó wọn? Owó tẹ́ ẹ kó fún mi. Kódà. Ń bá yín rà yín tí kò ṣe ń jìlẹ̀ yín lọ́wọ́ ni.
Ẹ ṣé mà.
Ṣe rí ládùúgbò yìí, kò séyàn gidi ń bẹ, kò sí ríyàn rí ń bẹ, àgàgà nínú ilé tá à ń gbé yìí.
Irọ́ ni o.
Gbogbo èèyàn burúkú ni wọ́n àfi mi nìkan ni mo dá. Kí lè ní dídá mi? Torí ẹnu mi yìí ń fi sọ nǹkan tó dáa. Bí n bá rí èèyàn tí ò dáa, ń sọ pé ò dáa. N bá rẹ́ni tó ń jà, ń bá wọn parí ìjà tó bá tán. Àmọ́ àwọn tó kọ lórí ibú ni wọ́n wọ̀n náìsì rárá.
Ẹ nice.
Pàtàkì jùlọ bàbá láńlọ́ọ̀dù wa.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀ bá ń gbọ́ orí burúkú dà, òun ní kọ̀ọ̀kan náwó. Bó ṣe wá rí akágàmù yìí kò lè yọ ₦1 fún nínú àpò rẹ̀.
Irọ́ ni.
Ẹ ṣáà sọ̀rọ̀ yín, ṣó ṣe ti yé yín?
Ẹ ṣé mà.
Mo ti fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan lọ́wọ́ yín. Bọ̀dá kan ti máa ń rí pẹ̀lú yín pupa tó fàyìn báyìí. Ṣé ẹ̀gbọ́n yín ni wọ́n ni?
Ọkọ mi ni.
Ọkọ yín ni wọ́n.
Bẹ́ẹ̀.
Wọ́n rẹwà. Wọ́n jọ ọkọ mi láì gbọ́ ọkọ mi.
Ẹ ṣé mà.
Ọkọ mi máa fàyìn o. Ẹ̀rẹ́ mọ mi, ẹ̀rẹ́ mọ mi ni. Bọ́mọ mi ṣe rí gẹ́lẹ́ báwọn lọkọ mi ṣe rí. Ọkọ mi tún fàyìn ọmọ mi gan lọ.
Èèyà.
Kẹ́lẹ̀ mọ bí yín ṣe nígbà tí mo wá sọ̀rọ̀
Ọkọ mi ni.
Ṣé hòtẹ́ẹ̀lì ọkọ yín ti ń ṣiṣẹ́ ni?
No, kò ṣiṣẹ́ lọ́tẹ̀ọ̀.
Torí mo máa ń rí wọn ní hòtẹ́ẹ̀lì kan tí ò jìnnà sọ́nà lè wa tán kù ní yẹ́lò báyìí.
Hotel ọkọ mi.
Mo máa ń lọ fún wọn láta, èmi ni máa ń supply wọn láta tó fi ń ṣe oúnjẹ hòtẹ́ẹ̀lì.
Ok, ṣé hòtẹ́ẹ̀lì yẹ́lò tó wà sálẹ̀ ọ̀dọ̀ wa yẹn? Ọkọ mi ò ṣiṣẹ́ lọ́tẹ̀ọ̀.
Àmọ́ mo máa ń rí wọn pẹ̀lú obìnrin oríṣiríṣi lójoojúmọ́ ni o.
Ọkọ mi. Ah.
Èmi rò pé mọ́níjà abẹ ni wọ́n pé bóyá wọ́n ń fún àwọn obìnrin yẹn níṣẹ́ ni.
Bí ọdún.
Ẹ dìde sọ̀rọ̀ ara yín. Lójoojúmọ́ ni, ojoojúmọ́ ni, oríṣiríṣi obìnrin náà ń kó wá bẹ̀.
Ojoojúmọ́ lẹ́yìn gbàtà lọ fún wọn bẹ́ẹ̀ ni.
Wọ́n rán tán lọ́wọ́ mi ni.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ lọ find out yẹ dáadáa o.
Ẹ ṣé mà.
Torí kò dáa kéèyàn máa fọkọ ìyànlẹ̀ kó máa lọ tẹ́ẹ̀lì lójoojúmọ́ ojoojúmọ́. Kí ló ṣẹlẹ̀? Kí là ń bá ká? Ẹ wá gbọ́ mi.
Ẹ ṣé mà.
Bí ò bá tó ń jẹ ọdún, tó bá sì kò ṣe ń fún yín. Ṣẹ gbọ́.
Ṣé kí ló ṣe é náà? Ah. Bíọ́dún. Bíọ́dún. Mo ń bẹ̀ sọ̀rọ̀ ò dá mi lóhùn. Èmi ló yẹ kí n máa bínú náà. Ẹ́ mo tún sọ pé kó má bínú, mo ń bẹ̀ sọ̀rọ̀ látẹ̀kọ̀ kan ń lejú mọ́ mi, òun kanra mọ́ mi, kí ló ṣe ẹ́?
Mide, ṣé o yà wèrè? I mean, ṣé wọn máa ṣí ẹ? Ṣé nǹkan máa jẹun lọ́pọlọ ẹ ṣá?
Bíọ́dún, kí la gbé kí ló jù?
Mide, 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 tí mi ò bá dákẹ́, tí mi ò sọ anything, mi ò kí ń ṣe wèrè o. Don't take my facial calmness for cowardice. Are you mad? Ìwà tó ń wù ní former area mi tí mo wò kókè fine, bóyá torí pé o ti use máwọn guys tó wà ń bẹ̀, bóyá tí n bá change environment, bóyá ó máa wálẹ̀ lára. Bó kàkà kí ó wálẹ̀ lára ọmọ ìyá àjẹ́ pípele ló ń pèlè sí. Ṣọ́ fi ṣí ẹ ni? I mean, ṣé mi ò máa try tó lórí bed fún and lo 1 hour and lo 2 hours? Are you not satisfied with that? Are you mad? Ṣọ́ fi ṣí ẹ ni? Ṣé pé ó wá ń gbé káàkiri, ó wá sọ̀rọ̀ ẹ di supplier tó bá ṣe léèlé ní wàá ṣe wọ́n kéré, wàá ṣàgbà, wọ́n fi ṣí ẹ ni? Ṣó yà wèrè ni?
Bíọ́dún, stop all this. Ah, ìwọ tó máa ń rí lótẹ́ẹ̀l káàkiri tó ń ṣe òṣì kiri lótẹ́ẹ̀l tí mi torí ẹ̀ bínú sí ẹ náà. Wọ́n ń sọ̀rọ̀ sí mi báyìí, ṣé o ò mọ̀ pé ó yẹ kó lè rò lọ́kàn pé irọ́ náà ń pa fún ẹ náà?
Wọ́n rí èmi lóòótọ́.
Yes now.
Ṣé artist ni mí ni? Àbí mo jọ àwọn tó máa act on shooting tó jẹ́ pé hotel ló ń gbé? Are you mad? Ah, see, ṣé o torí pé mo ń tẹ̀kẹ̀ lákìlì pẹ̀lú ẹ, o rò pé mo ń ṣeré ni? Ṣọ́ fi ṣí ẹ ni? You are leaving my house today.
Bíọ́dún, kí ló tó ń ṣe báyìí náà? Ah, ó ń rìn fún mi, ò bẹ́ẹ̀ jẹ́, ó tún wà.
Ṣọ́ ọ̀jà mi ni? Ó yẹ dá. Ìdá! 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 Àwọn ìlú kù yìí ṣá. Máa wọ̀
Mo ti gbọ́ ẹsẹ̀, máa yọjú sí. Máa yọjú sí yín sẹ́, mo ti gbọ́. Báwo dẹ̀ ni mọ́mì nǹkan wáyé? Ṣé wàá bẹ́ẹ̀ tó gbé fún wọn? Wọ́n sì lè lọ. Níbo ló lọ? Ok. Wọ́n bá ti dé, sọ fún wọn pé mo kọ́. Màá tún pè later. Báwo ni?
Mo wà. Baby, ta ló ń bá sọ̀rọ̀?
Àbúrò mi nìyẹn.
Oh.
Yeah, so mo plan bóyá máa lọ rí wọn.
Okay.
Ọkàn mi kàn ṣáà ń fà sí wọn, I don't know. And moreover, ó rí pé ó ti pẹ́ tí mo ti rí wọn.
Yeah.
I really missed her. So mo tún rí bí opportunity kan máa tún fi meet me. Àbí what do you think?
So, ìgbà wo la wá lọ?
I'm thinking of this weekend, this coming weekend.
Weekend.
Kí ló dé? Ṣé o ò ní ráyè ni?
Ó fọ́ ni, mi ṣe ní ráyè. Tí mo fẹ́ lọ meet ọkọ mi for the first time. Mo ráyè. So, kí la máa rà fún wọn?
Màá ronú sí i.
Lẹ́yìn náà, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo, ẹ wá sọ lẹ́yìn ìdílé ariwo. Ẹ bẹ̀rẹ̀ sí ní tu ẹjọ́ tí ò ní mí ní ẹjọ́ wòrànwòrán, ẹjọ́ wòròwòro. Bẹ́ẹ̀ ṣe dàgbà tó yìí, àṣẹ ẹ̀ tí ẹ̀ lọ́pọlọ. In fact, ìlàkàyè sá fún yín bẹ́ẹ̀ ṣe jókòó yìí. Ọpọlọ yín mà dorí kodò, ọ̀rọ̀ ìtẹ̀ ń yà mí lẹ́nu, ṣọ́rọ̀ yín àbí mi? Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo, wọ́n yáṣọ o, wọ́n yá bàtà o, agbọ́kọ ara wá o, ẹ pé ará àdúgbò, ẹ pè lé ara yín lórí. Ẹ tí ẹ ní làákàyè, ẹ ní ojú kékeré báyìí, ẹ ojú tí kékeré báyìí ẹ ní. Ẹ̀yin ṣe bá gbàlagbà lẹ pé ara yín jàre. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo tẹ̀ fẹ́ wá mọ̀dí abájọ, kí ni nǹkan tó fariwo gbogbogbogbogbò tẹ fi tú àṣírí ara yín, tẹ fi tú síta pé kí gbogbo èèyàn kó wá bá yín wò, kára àdúgbò kó wá bá yín, kó wá péjọ lé yín lórí? Mò ń gbọ́ ọ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin, ta ló sọ̀rọ̀ fún yín?
Ìyanu rẹ̀.
Ìyanu rẹ̀. Ẹ̀yin kọ́?
Yanúré náà ni.
Ìyanu rẹ̀ náà ni. Àtẹ̀yin náà.
Ta ló tún fẹ́ jẹ́ sí ìbá kí n ṣe Yanúré?
Ẹ ló tún fẹ́ jẹ́ bí ìṣe ìyanu ìgbà tó yẹ pé ẹ̀ ní làákàyè. Ìyanu rẹ̀ ṣe ní mú orí gbogbo yín báyìí tó ti kó sínú kọ́ọ̀pù báyìí, tó ti jókòó lé mọ́lẹ̀, tó ti rí pé ẹ ní làákàyè, ẹ lóye, òye yín ó ti fò lọ látọjú oorun. Táwọn tó kò bá tẹ̀ ní làákàyè, ṣé gbogbo onílàákàyè mo fi ń wò wọ́n, mo rò pé wọ́n gbọ́n, ìwọ́n lọ́pọlọ, àṣé kankan náà ni gbogbo yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, nígbà tí gbogbo yín dẹ̀ ti mọ̀ pé ìyanu rẹ̀ ló ń ṣe yín, kí lẹ wá fẹ́ ṣe sọ́rọ̀ ìyanu rẹ̀ o?
Well, mi ò lè máa bọ́rẹ̀ mi jà. And a máa wá nǹkan tá a máa ṣe sọ́rọ̀ Yanúré náà ni, àbí?
Ẹ sọ̀rọ̀, èmi kọ́ ni ìyanu rẹ̀.
Ẹ kúlé o. Hi, baby.
Báwo ni?
I'm okay.
Báwo ni kò lọ?
I thank God. So how far? Should I see prepare to arrange everything? Lórí tí mo ṣe ń rush bọ̀.
Ah, kí ló tó ń rush bọ̀? Ṣe bí ilé náà ló ṣe ń bọ̀?
Ẹ nà ó, torí bí tá à ń jí lọ lọ́wọ́ lànà, bó ti gbàgbé mi.
Níbo là ń jí lọ? Èmi nìkan ni mo ń lọ náà. Ẹ ṣé bí kí n kọ dínkù kí n gbé mọ́mí àtàbúrò mi ni? Ṣó tún nìkan tẹ̀lé mi ni?
Baby, but you said I'm going with you.
Hello, stay at home. Èmi nìkan ni mo ń dá lọ. Ṣé o mọ̀ pé tí bá tún lọ nsìn, àwọn kọ̀ọ̀kan tún lè wà tá a máa tún fẹ́ kó yàtọ̀ sí pé mo fẹ́ gbé mọ́mí àtàbúrò mi. Ṣé o mọ̀ pé tó bá tún tẹ̀lé mi nsìn, àyè èèyàn méjì ni wọ́n ní kó máa gbà. Kò ní ìgbà dá lọ lọ́la.
Kí ló mean? I don't like it o. Ah.
Bó ti mọ̀ kó wà bí.
Don't touch me.
Ẹ̀yà má bínú.
Leave me alone.
Ó dáa, má bínú lẹ̀pa ní ẹ má bínú.
Ṣoṣo àti jẹun bẹ́ẹ̀.
Ah, mi ti jọ. Ṣùgbọ́n mọ́ ìmọ̀ dúró dè náà sọ́jà. Ó máa yà sọ́jà tó bá ń bẹ̀rẹ̀.
Ní lọ bá ike prepare nǹkan. Don't touch me. Ìwọ inú mi ò dùn mọ́kàn fẹ́ lọ́bẹ̀ sí bẹ́ẹ̀ ni.
Ó ga.
Torí ojókòó bí ẹni tó ń jálẹ̀ báyìí o, wá lọ ra ẹ̀fọ́ wá kí n bẹ́ẹ̀ ro ẹ̀fọ́ kó fi jẹ̀kọ torí kò sówó lọ́wọ́ mi.
Ẹ̀ṣẹ́ fi pọ̀n àti panla ṣe.
Màmá àti panla sí mi, kò sí nǹkan kan gbẹrẹ fún ni.
Ẹnu òṣì máa ń gbọ́kọ̀ fún mi. Ìbá ìyẹn máa ń gbọ́rọ̀ sí wọn lẹ́nu ṣé mi ò sọ lọ́jọ́ tó jọ́ òṣì.
Èmi ò lè jẹ́ lásán o.
Ó dà má jẹ́ lásán, àánú rẹ̀ ò ṣe ní.
Èmi ò lè jẹ́ lásán o. Sọ pé mi ò jẹ tó o.
Ṣé ẹ̀dá wọn ló ń sá lọ́wọ́ tí sá lọ?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ẹ jọ̀ọ́, kó nìyàn sáré bọ́ kẹ́yìn sọ̀fọ̀ sálú ọgbà ọgbà àti sáájì o. Ẹ jọ̀ọ́, apọ̀n bíbó rẹ̀ kí ṣẹlẹ̀ ẹ sọ̀fọ̀ ṣẹlẹ̀.
Ẹ wọ ẹsẹ̀ lè ká gbọ́ ìyá Núré ni kẹ́ bá wa pè jáde.
Ẹ bá gbọ́ nọ́dọ̀ mi, ẹ máa kọ́kọ́ gbọ́ kọ́ sọ̀fọ̀ nìyàn pọn òní ẹ bọ́ ṣe ń pọn àwọn rè pọn àmọ́ wọn dáadáa wọn dẹ́ pọn nípọn ìwọ̀ ìyẹ́ sọ̀fọ̀ wọn lò kí mu. Ẹ jọ̀ọ́, àǹtí fẹ́ sọ̀fọ̀ ṣẹlẹ̀ jàre.
Ẹ wò ṣẹ́rí ìyá Núré bọ́ ṣe wà yẹn, ẹnu wọn ó máa ń jábọ̀ gan. Wọ́n mú àwọ̀ rẹ̀ bíi mẹ́rin, wọ́n fi orí wa, wọ́n fi ń so ara wọn. Ẹ bá wa pè wọ́n jáde kó jáde wá.
Ẹ mẹ́bìnú kẹ́ ẹ gbólú rẹ lẹ́dọ̀ ẹ jẹ́ àgbò àbí àgbò rẹ̀ kàn ẹ̀ àbí ẹ bẹ̀ dá dídì rẹ̀ dúró náà. Ẹ jọ̀ọ́, kí ṣẹlẹ̀ kí wọ́n ṣe gbó orílẹ̀ kó fi ń kọ́ ara wọn.
Ìyá Núré táwa máa fún lówó fún lóúnjẹ, ẹ pè wọ́n bọ̀ tànà.
Ẹ jẹ́ yẹn sọ̀rọ̀ ẹ sọ̀fọ̀ sọ̀rọ̀ káàkiri wọn yóò ẹjọ́ síbi wọn yóò ẹjọ́ sọ̀hún yẹn má sọ̀rọ̀ yẹn dẹ́ sọ̀fọ̀ mú orúkọ òfin gbárí.
Ẹ jọ̀ọ́ tó yọ náà, báwo ni bàbá yìí ṣe jẹ́ gan-an?
Ìjà rẹ̀ lọ́wọ́ ara mi kò máa sọ. Ṣé for introduction èsì go down low ra mo sọ bí Ọlọ́run èmi Ọlọ́run ṣe kiri rè jogún léhùn àbẹ́gbọ́ èmi rè ná ilé èmi rè bẹ́ẹ̀ ṣe kiri mo jẹ́ landlord bẹ́ẹ̀. Ẹ́.
Ẹ wò, kí lè bá bàbá yìí sọ? Ìyá Núré tẹ́lẹ̀ pẹ́ ni wọ́n ń tú ẹ̀kiri àdúgbò ẹ̀ tá bá mú wọn báyìí, ànàbẹ́ lórí bí ajóògùn la máa fàyè wọn ṣe. Ẹ jẹ́ ká lọ, kí lè bá bàbá yìí sọ.
According to the rule of law, bàtí sọ fọ ọ̀nìyàn tó sáwọ́lì ẹ̀ nínú olù Monday ọ̀nìyàn dẹ̀ mi jáde ní Monday ẹ̀jẹ̀ kó jẹ́ Friday ìjẹ́ sọ fọ thank God it's Friday ẹ̀ lè padà wà kí wọ́n ajá dédé igi rẹ kó dání ètò mi ṣe kiri ètò mi gbà àbẹ́gbọ̀ àbí ẹjọ́ ẹ lè ṣe ẹ̀pọ̀ kan mi ṣé lè ṣe é ṣe irun oṣù òkú máa bọ̀ kó sáré.
Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ, ẹ
Kí ẹ wà kẹ́ ẹ ṣe ẹ lè data nù kí ẹ máa kẹ́lì wà bá rẹ ẹ data nù. Asọsọsọsọ wọ́n ní gbọ́ àwíwíwíwí wọ́n ní gbọ́ tọkọ ọmọ ti yà òwe yẹ mo ṣe jẹ́ bóyá kò yá ó ti yé mi. Ẹ jọ ṣé irun ẹ ṣe ò dá.
Tàdó dá tó.
Olórí burúkú ẹ yà akọ́ṣìbèrò ẹ̀dá orin ẹ méjèèjì. Ẹ jọ̀ọ́nú ẹ mú orí ọ̀rẹ́ méjì sí mẹ́rin fún ẹ mú dídé náà fún ẹ papọ̀ fún ẹ gbá ọ̀rọ̀ léje ọ̀rọ̀ run ẹ ọ̀rọ̀ boyfriend ẹ fi lọ́ọ̀ àkọ́kọ́ ẹ mú ATM ẹ kókó dídé náà ẹ yọ pin code ẹ fi ṣe dídé náà ṣé o dá ẹ sọ̀rọ̀ o.
Ẹ wo bàbá Ìjẹ̀bú, tẹ́ ẹ fẹ́ gbọ́ tẹ́rí bí lẹ́yìn ṣe kéré tó yìí, bó ṣe mọ yìí, àwa yìí ni ọ̀rọ̀ ẹnu wa, ìsọ̀rọ̀ sí wa, òun ló gbé dúró.
Bẹ́ẹ̀ni, ṣé ẹ mọ iye tí wọ́n ń pè ní kárọ̀tì?
Kárọ̀tì ayé kò tọ́.
Ẹyẹ kárọ̀tì, ẹyẹ kárọ̀tì ní àmì rẹ̀ wò yìí. Ọ̀rọ̀ ẹnu wọn òun ló jẹ́ kí gbogbo àdúgbò èkó túbà kó túbẹ̀ àwọn mọ̀mọ́ rè.
Bí n bá sọ̀rọ̀ ń sèkì.
Bẹ́ẹ̀ni.
Ah ah ah, ó ti yé mi. Ẹ jọ advice nínú ẹ bá mọ̀ tẹ́lẹ̀ la mọ̀ o ṣe ní àkọ́kọ́ yìí ẹ máa bá mi ṣe ẹ̀pọ̀ kan ẹ mọ̀ bí wọ́n pè ní Dominion Royal Estate àgbọ̀wárò wọn akẹ́yìn tí lọ straight half left rẹ̀ máa yà sí fún adébẹ̀ ẹjọ́ làrò ẹjọ́ yìí wọ́n kò dèrè ẹjọ́ ẹ̀mí ròdà bá ẹni níbẹ̀ yìí ẹ làrò ní Dominion Estate kẹ́ fi ṣe kiri kẹ́ fi túbẹ̀ ṣe ẹ ṣe tọ́mọ ti yà.
Ẹ wá wá
Dominion Royal Estate ẹ kí ló kàlà fún àbà ẹ má ibi ẹ ṣe ẹ bá tèmi lọ ọ̀rọ̀ sọ́wọ́ ẹ.
Ọmọ ò gbádùn, ìyá ò máa san o. Túlẹ̀túlẹ̀. Ṣọ̀bọ̀ lọ́yọ̀kẹ́ ṣọṣọṣọ láì ṣe fi ṣe.
Ó wà ní àwọn ará ọ̀nà kan ṣe kò sì já. Ẹ lẹ́ o.
Mọ́mì, ìyàwó yín ni.
Èmi náà wí bẹ́ẹ̀, ojú rẹ̀ tútù.
Ẹ rí i pé ojú wọn ó wà kọlọmọtì.
Sit down, sit down.
Ojú rẹ̀ jọ ẹni tí mo mọ̀, ó mọ̀ kòrò.
Ìkòròdú. Mo mọ̀ díẹ̀.
Ó rántí ìgbà tí mo sọ fún ọ pé mo wá sẹ́ lọ sí Harmony Castle Hotel tí mo fẹ́ pákéjì ara mi kí n mọ̀ sí cleaning. Àwọn aṣẹ́wó kan tí mo lé lórí ibú ni wọ́n tí mo rí ń bẹ̀, ó jọ kan lára wọn.
Aṣẹ́wó báwo? Ewu lẹ́ ń sọ yìí. Ẹ kì í ṣòun.
Èmi kọ́ ni mà, èmi kọ́.
Inú ìyá mi, mo mọ̀ pé èèyàn máa jọra wọn méjì méjì lọ́nà ń dá wa.
It's okay. Mọ́mì, ṣé rí tí mo yẹ wá rí yìí? Mo ṣẹ̀dé láti Àbújá ni ẹ̀dẹ̀ mọ́. Ẹ̀yin ni mo wá mú àtẹ̀yìn àtàbúrò mi. Yeah, torí gbogbo rubbish tó ń ṣẹlẹ̀, gbogbo ẹ̀ pátá ni mo ti gbọ́. Torí tí mo ṣe ń bọ̀ ń sìn, mo rí landlord. Ó dẹ̀ ti sọ everything fún mi. So tí mo ṣe ń lọ ń sìn, mo fẹ́ lọ arrange fún yín ni. Àtẹ̀yìn àtàbúrò mi ẹjọ́ ń tẹ̀lé mi lọ sí Àbújá. Ṣé ti gbọ́ mi?
Ń mú lọ Àbújá. Wo ọkọ mi, inú mi dùn pé o fẹ́ mú mi kúrò níbí. Àmọ́ sórí láńlọ́ọ̀dù àwọn olórí ibu ni, má ṣàǹfààní èèyàn ni. Ó mọ̀ pé jẹ̀bù ni, ó láwọn akágán mọ̀ bó ṣe rí rè. Torí ajẹ́lówó ilé. Ó sì sí ní mi lára pa.
Mọ́mì, kí lẹ wí? Ẹ ń jẹ́ wọlé.
Jẹ́ wọn lórí wọlé. Ajẹ́ wọn ló wọlé.
Ìwọ. Gbogbo tí mo sẹ̀ ń ṣe ń kọ́.
Ẹ̀yin ò rí fóònù nígbà tá láti rí fáàsì ni.
Ó reverse. Síbo.
Ó rí fáàsì, ó padà sórí fóònù nígbà tó wà sálẹ̀sì.
Àbọ̀ abálọ̀ rẹ̀. Ẹ Ẹ ṣáà ti gbọ́ nǹkan tí mo sọ fún yín. Tí mo ṣe ń lọ yìí, gbogbo nǹkan tí a bá wọ̀ kó fẹ́ mú, ẹ bẹ̀rẹ̀ sí ń ṣà one by one. Torí tí bá ti dé, mi ò ní waste time, à ń lọ sí Abuja straight. Ṣé ti gbọ́ mi? Ṣé gbọ́?
Ìyá lọmọ ju àṣà sí àpólà.
Àtẹ̀yìn àtòun, mo jọ ń kun yín l'Abuja ni. Gbogbo rubbish gbọ́dọ̀ stop.
Ìyẹn dàgbé yìí tẹ̀lé dàbírú. Ẹ̀yin tẹ̀ dàrú, tẹ̀ dàgbòrò, tẹ̀ dàrú, tẹ̀ dàlérú, tẹ̀ dọ̀nàrú, tẹ̀ dàwájú, tẹ̀ dẹ̀rú.
Mo máa
Ẹ̀yin gẹ́gẹ́ ní ìgbésà ti dáná rú, ẹ̀yin gẹ́gẹ́ làrú wọ̀rọ̀kọ̀ tí dọ̀bẹ̀ rú.
bẹ́ẹ̀ni sọ́jà ni. Tí mọ́mí ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí.
Ìfẹ́, mo ṣàkíyèsí nǹkan kan nígbà tí mo wá sí ilé ọ̀dọ̀ yìí. Mo rí mọ́tò ńlá kan níwájú ìtàlẹ́ ọ̀dọ̀ yìí. Ta ló ní?
Ṣọ́rọ̀ mọ́tò ni mo bá wá bíbá yìí. Jẹ́ kó fún mi ní nǹkan tí máa ń mú torí Ọlọ́run.
Ọ̀rọ̀ kan mú mi lélẹ̀ sọ̀rọ̀. Mọ́tò yẹn fine, mo rí mọ́tò yẹn bóyá tóbi ni.
Ó dá ọmọ ìyá Núré nìyí.
Ìyanu rẹ̀ ni o.
Ìyá Núré ni ìyá aláta tó máa ń ṣe dáadáa káàkiri àdúgbò.
Màmá yẹn, irú ìyá yẹn ní ọmọ tó wà bẹ́ẹ̀.
Àkọ́bí ìyá Núré nìyí. Ó mà lọ́mọ tó wà responsible, òun ni onílàákàyè tó jẹ́ pé túlétúlé ni tó ń rojọ́ káàkiri. Àgbàlagbà òṣì, àgbàlagbà ìyá. Kódà Àbújá ló ń gbé. Kò gbé kò ní.
Ẹ máa ń sọ̀rọ̀.
Dáadáa máa ń pàdé ara wa, máa ń sọ̀rọ̀.
Kí lẹ́jọ́ máa ń sọ̀rọ̀?
Kí ló bá gbogbo eléyìí wá?
Nǹkan béèrè náà ni. Ṣé kò ń ṣe pé ẹ̀yin méjèèjì ní gbé nǹkan kan papọ̀ ṣá?
Èmi. Kí ló bá gbogbo eléyìí wá? Ṣé kìí ṣe pé mo fẹ́ bọ̀bọ̀ wò? Á mo máa jẹ̀yà láyé mi o. Kí ni gbogbo eléyìí? Ṣé torí tí bá ṣe fẹ́ ṣòṣì mi, tí bá fẹ́ ṣe bí mo ṣe ń ṣe, wàá wá jẹ́ ọ̀dọ̀ bọ̀bọ̀ tẹ́ gbogbo nǹkan tó wà lábẹ́ ẹ̀ kò ju báyìí lọ. Kí ló fi bá gbogbo dáadáa yẹn? Àjọjọjọjọ torí Ọlọ́run, má insult mi o.
Bí nǹkan tó ṣe kí ni?
Kò ju báyìí lọ.
Ìfẹ́, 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 báwo ni wọ́n ṣe mọ̀ pé nǹkan tó wà lábẹ́ ọmọkùnrin yẹn jù báyìí lọ?
Ó ní kótókótó ní Yánúrè, gbogbo àdúgbò ló mọ̀ bí nǹkan ọmọ ẹ̀ ṣe rí. Kò sí nǹkan tí òun sọ, kò sí nǹkan tí òun sọ káàkiri. Ọ̀dọ̀ ẹnu yẹn mo ti gbọ́ pé gbogbo nǹkan tó wà lábẹ́ òjú báyìí lọ.
Ok, good point nìyẹn, but ọmọkùnrin tá à ń sọ̀rọ̀ pẹ̀ ó lówó jù mí lọ. Ṣoṣo pé kí ni?
Ìwọ inú tiẹ̀ wá ń bí mi báyìí. Àwọn tiẹ̀ wá ní nǹkan kan rò sí mi. Ó wá jẹ́ pé mò ń tẹ̀lé ọmọ ìyá Núrè tí wàá ṣe pé nǹkan tó dé tó ní kán wá mọ̀ ọ́n. Kí ló fa gbogbo eléyìí gan torí Ọlọ́run? Ṣé mo sọ fẹ́ pé nǹkan ló ń ṣe mí ni? Tí o bá ṣe Ìjẹ̀bú tí èèyàn máa ní kó ṣe tó fi gbogbo ayé ẹ̀ láhùn. Tí o bá ní kó ṣe ẹ̀kọ́ máa rojọ́ ni. Ṣe èkejì sí á ní rárá ló ti tó. Mo mọ nǹkan tí mo wá káàkiri o. Ṣé bẹ́ẹ̀ ni mo ya oníranù tó ní? Fífílẹ̀ jọ.
Má bínú.
Mi fílẹ̀ fílẹ̀ fílẹ̀. O tẹ̀ wá sọ nǹkan kan láti wá sọ fún mi pé mo ń tẹ̀lé ọmọ tẹ́ pé gbogbo ohun tó wà lábẹ́ òjú báyìí lọ. Kò ju báyìí lọ, kò ju síkí ní báyìí lọ.
Òtítọ́, o ti máa ń bínú ju òtítọ́, kí ló fẹ́ mu, kí ló fẹ́ jẹ?
Mi mú nǹkan kan mọ́ mi lè jẹ́ nǹkan kan mọ́, jẹ́ kí n máa lọ lé. Fi mí lẹ̀, èmi sí ọmọ ìyá Núrù yẹn. Gbogbo ìyá ẹ̀ máa ń dìde fìbù ní kò sí nǹkan tí ìyá yẹn ń sọ. Gbogbo nǹkan tó máa jẹ òjú báyìí lọ. Kò ju báyìí lọ.
Ṣé òrí pé lówó ni? Ṣé òrí pé lówó ni? Wọ́n kí ni máa jẹ́ lọ́sàn-án?
A ní nǹkan tó máa jẹ òjú báyìí lọ.
Ìyẹn náà another good point nìyẹn ṣá. But at the same time, ó mọ̀ kókó sí nǹkan tó wó ṣe tì.
Kò ṣówó ni mò ń wá kiri ní àbí nǹkan tí mò ń wá káàkiri ló ń lé mi káàkiri.
Ok, má
Àjọkẹ́ Àdè, ẹlẹ́yinjú ẹgẹ́ mi òrékè lẹ́wà obìnrin.
Lórí ọkọ mi.
Your skirt is my singlet. You know your pant is my handkerchief. Because I love you, torí tó.
Èmi náà nífẹ̀ẹ́ rẹ̀.
Bàbá yìí fẹ́ lọ sí Àbújá báyìí. Bẹ́ẹ̀ni, mo fẹ́ lọ ṣiṣẹ́ owó. Bẹ́ẹ̀ni.
Omi lọ Àbújá ní ìlú òyìnbó.
Ìlú òyìnbó kọ́ l'Àbújá, Nàìjíríà yìí náà ni. Lọ́dọ̀ bọ̀dá mi mò ń lọ. Mo fẹ́ lọ ọbẹ̀, mo fẹ́ lọ ṣiṣẹ́ owó kí n kówó dé. Ọmọ púpọ̀ náà ṣe wà tí n bá lówó lọ́wọ́ owó ètì ni. Wọ́n ní láti owó tún wọn láàṣì. Tówó bá sì ti di, tówó bá ti wọ̀ kọ́ lọ́wọ́ sáà ni. Gbogbo ẹ ti búrẹ́mù ni.
Lẹ́yìn kò mọ̀ lọ Àbújá, àmọ́ nígbò bá lọ Àbújá bẹ́ẹ̀, bó ní tèmi ṣe ajẹ́? Níbo ló fẹ́ kí tèmi já sí? Níbo bá dàbújá bẹ́ẹ̀ lọ́wọ́ á di pé ó máa rántí mi mọ́ wàhálà máa tẹ́lẹ̀ ní ọmọ sóṣòṣò ni ó máa lọ, ó kàn nílé lọ ní mò lọ Àbújá o.
Àjọkẹ́, bí n bá lówó lọ́wọ́ inú tiẹ̀ náà ò ní dùn. Kò sí èèyàn tí ó gbà kàtà lọ́wọ́ akitì. You know I love you so much. Òòrì pé ó wọ́pọ̀ náà ẹ̀ tọ́lọ́ ọmọ dábọ́ lọ́wọ́ ṣe dá yìí. Kúrú ní ibi ẹ̀kan. Owó ní pàràfi bẹ̀rẹ̀ bíi ti ara rẹ̀.
Àwa tún ń bú mi.
Kì í ṣe èbú.
Ẹ̀wẹ̀ ìdí ara rẹ̀ mo ń yọ jáde. Jẹ́ bàbá yóò lọ wọ́n sùn mọ́ dé. Iná I love you so much. Àjọkẹ́ Àdé. I love you torí náà. Àjọkẹ́, ìyàtọ̀ wà nù kíyàn mọ sunkún àti kíyàn mọ òwú. Òun hù ní òṣùkú. Ìjẹ̀ṣà ní èrè wọ́n hù.
Mo mímí sí rẹ ni.
Ilẹ̀ mọ́ bolúwo. Ọjọ́ kan là á joyin, ọjọ́ kan là á dà, ọjọ́ kan ní náà dìrẹ̀ lẹ́yìn àtúnjẹ.
Mo sọ fún wọn ní màá sin bí tẹ́lẹ̀, màá sì débi tẹ́lẹ̀ tí máa mú báyìí.
Èmi ò ní yóò sí yóò fi tó tó.
Ayé mi rè níta o, dédé aládùúgbò, baálẹ̀ máa bọ̀, máa fún ẹ létí pa. Baálẹ̀ aya mi yọ̀ ní o, mo wá ìyá aláta wọn ṣe o, ẹ ṣe o, dédé ọ̀rọ̀ rẹ sọ dídí náà ń bọ̀ o.
Kí la sọ?
Ẹ wò aya mi yọ̀ ní o.
Ìsàn kankan fún ọ ò dákun.
Ẹ wò ó tí lò láìlọ́ọ̀nù mẹ́ta.
Ẹ mọ̀ parọ́ mọ́ mi o, mọ́ mi sọ kankan, wọ́n sọ kankan o.
Dédé náà ti bọ́ sílẹ̀.
Ìjọba kí ń ṣẹlẹ̀ kẹ́.
Ìyàwó lálọ́ ni wá ní, wọ́n wá rún wọn mọ́ bí.
Ayé lálá o. Aya mi yọ̀ ní o.
Ẹ máa bọ̀. Iṣẹ́ àjùmọ̀.
Wọ́n wá bọ̀ yín lè mi ìṣòro tí wọ́n sanwó ẹ̀mí kára.
Ẹni bí ọkọ mi, ẹni ayọ̀ mi, adé mi. Bàbá Ìjẹ̀bú, ọrùn ìyàwó rẹ̀ pa, ọrùn ìyàwó rẹ̀ pa.
Wọ́n ti kà wọ́n kà wọ́n kà ọgbẹ́ ọ̀ka.
Àlàyé owó mi dànù. Àmì dẹ̀ ń sọ fún ẹ látàárọ̀, ó dẹ̀ ń wò mí, ó ń wò mí, ó ń wò mí. Wá bí fún mi lówó mi jọ.
Àlàyé, farabalẹ̀, mo yá nínà.
Ò yáwó ni kíni? Ká ní pé bí ṣe lọ jáde lẹ́kọ̀ọ́ kó tiẹ̀ ti so táyà, kó ti sú mi, bí ṣe máa bá mi sọ rọ́bìṣì ni. Fún mi lówó mi jáde.
Gbàgbé ọ̀ lè gbé táyà sẹ́ lọ́rùn kan sún ẹ̀ náà ṣá.
Wà mí má tẹ̀ má gbé yẹn wá rárá, ó yá kíni? Má jẹ́ ń gbọ́ pé ó yá.
Ó ṣẹ̀ dé ni. Ó ṣẹ̀ dé ni. Láyé wá ń bí àbúrò iṣẹ́ ò dáyà mọ́. Kí ló ṣẹlẹ̀? Mi ò mọ̀ yín náà.
Kò tí ì fèsì. Wọ́n bí kí ló wà lápò ẹ̀?
Mi ò mọ̀ yín rí náà.
Wọ́n bí kò tí tó yẹn.
Ṣé o mọ̀ kí àlàyé ló bá sọ̀rọ̀ ni?
Wáyé tó ṣe mọ́ bá mi létí bẹ́ẹ̀.
Mo fẹ́ kí n tún wà ilẹ̀.
Ẹ má gbà mí. Olè làwọn eléyìí o. Olè, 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 ẹ gbà mí. Olè, olè, olè.
Àpàdé lẹ́sẹ̀ Jésù níbi tí a kò ní yára wa o, a ó ríra wa, a ó yọ̀ mọ́ra wa. Jésù ni yóò ṣe alága ẹni. Ẹ wò ẹ wò, ẹ jẹ́ ká sọ̀tọ̀ ẹni àní. Àkọ́kọ́ níbẹ̀ yẹ alátàmù kọ́kọ́ kí ẹ o. Mo ṣe kiri, mo kí ẹ kẹ́, mo kí ẹ pẹ̀lẹ́. Nítorí sọ̀fọ̀ kíkiri kí ẹ ṣe kiri, èdè nù mi. Èdè nù mi, ẹ jẹ́ kí jẹ́ kẹ́ kóníyàn bá kò ṣe, kóníyàn bá kò ṣe. Ẹ jẹ́ kí wọ́n sọ̀tọ̀ ọ̀rọ̀. Ẹ jẹ́ kí wọ́n sọ̀tọ̀ ọ̀rọ̀. Ẹ wọ àwọn àgbàlagbà wọn lọ́wọ́ bọ̀ o. Wọn kóníyàn bá ti ń ṣe kiri, kò tí ń gbìyànjú àti sọ̀fọ̀ òun ní ìdẹ́kun àti máa bọ́ nìyàn jẹ. Ẹ bó ṣe ọ̀rọ̀ yìí, bó ṣe máa ń jáde sí ilé rẹ̀, bọ́ọ̀rọ̀ yìí máa ń jáde sí ilé rẹ̀ yẹn. Nítorí sọ̀fọ̀ lónìí máa rojọ́ níwájú north, north, east, north, west, south wọ́n wà. Ṣé dandan ni kó máa rojọ́ ló èrè lẹ́gbẹ̀rẹ́ ìyẹn ló pàpà àràpàpà gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ ẹ méjèèjì láàárọ̀ sọ alẹ́ rẹ̀ máa rojọ́. Ẹ jọ ẹ jọ ohun rèé àdèmàsọ̀rọ̀ wájú àkún yẹn jókòó báyìí pé ṣé o, this is how they live life, this is a life of life. Dédé wọn ẹsẹ̀ ní ìgbésọ̀ fún wọn má gbé life fẹlá wọn gbìyànjú àti gbé life fẹlá tó sọ̀fọ̀ ìwà àrùn ẹ ẹ bọ̀tá yé mú, ẹ bọ̀tá yé mú lásìkò ó ní má kò ṣe sọ̀rọ̀ mi, ọ̀rọ̀ rẹ̀ máa sọ o. Mo ti sọ̀rọ̀ síwájú, mo ti sọ̀rọ̀ sẹ́yìn, kókó ibẹ̀ gangan tó sọ̀rọ̀ kí bá fún mi bá mi sọ̀rọ̀ máa sọ̀rọ̀ ilé ẹ̀ wọ́n máa bá ẹ sọ náà rọ̀, wọ́n máa bá ẹ sọ náà lọ, wọ́n máa bá ẹ sọ náà lẹ èsùn ẹgbọ́n náà. Ẹ wo àwọn àgbàlagbà wọn lọ́wọ́ bọ́ o, wọn kò ní ọba ti dẹ́kun láti máa bọ́ nìyàn jẹ o sì máa ń rí o. This is the result, this is the result, this is the result. Everybody dey fundamental human right, fundamental human right. Those people dey enjoy by the system of the state. Àwọn ẹ̀ enjoy ìran kan nítorí sọ̀fọ̀ dédé kò tó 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 ẹ máa tó kiri. Àìmọye ọ̀rọ̀ wọn ti sọ èrè sọ fún ẹ ti bọ, ẹ ti fi bọ ilé ẹlòmíràn jẹ. Ṣé mo sọ fún ọ̀rọ̀ yìí bó ń ṣe rí? What is a night of egg kọ́rọ̀ bá ti jábọ̀ ó ṣe kiri tó fọ́rí yẹn. Ẹ á mọ ọ̀rọ̀ rẹ ti sọ káàkiri, ẹ ti fi da ilé tọkọtaya wù, ẹ ti fi da ilé rẹ ọmọ rẹ jókòó sí rẹ rẹ sí má sunkún bẹ́ẹ̀ kó sunkún máa gbé ti parẹ́. Olórí burúkú ó ṣe ẹnu pọ́n bí tẹnu ẹnu ọpọ́n bọ̀rọ̀ òun rè é sì bí wọ́n sọ̀rọ̀ dé nítorí sọ̀rọ̀ dédé ọ̀rọ̀ náà ẹ̀rọ kàkàkiri ó ti da problem lẹ̀. Òun rè rìsọ̀tì rẹ̀ rí.
Ìsọ tiẹ̀ rè ọ̀làjì yẹn ti lọ. O ti lọ. Ṣé ó yẹ kóríà ẹni èdè sọ wọn ìgbìyànjú láti sọ̀fọ̀ kó má sọ olè ẹ̀yà ọ̀rọ̀ ẹ̀yìn ọ̀rọ̀ ìmùtẹ́ ti ń sọ̀rọ̀ jù. Wàláì mo mọ̀ sọ̀rọ̀ mi ti sọ̀rọ̀ ó ti ń dùn mí tó ń sọ̀fọ̀ inú mi ti ń kún mo ti ń sọ̀rọ̀ jù. Ẹ wò ẹ ṣe kókó níbẹ̀. Ẹ̀rọ ẹ̀kún ẹrù ẹrù ẹ̀ náà pọ̀. Ohun àgbẹ̀ bá gbé ọkàn yàrá àfa àbá kejì ẹni kíṣìnì pọ́ọ̀tù méjì rẹ̀ ní ẹni fún mi ṣe kán tó ń pè noodles. Ẹ bá mi pààkì tọ́lẹ́tì mi sọ̀kọ̀ kẹfọ́ ẹ̀ṣọ́ ilé ìmúmọ́bí fún wa ṣe máa fọ́ dídí ẹsẹ̀ yẹn jáde. Irú ẹ má jẹ́ kí kó àrẹ ẹ wò ẹ lè rí ọ̀rọ̀ àánú àánú lè jáde. Dákẹ́ ẹ̀sìn rẹ má ṣe èmi máa ń sọ tó ọ̀rọ̀ àwọn ẹ ilẹ̀ àti mọ ẹjọ́ ẹ ṣe kiri ẹ sùn kẹ ṣe kiri kẹ gara bí ilẹ̀ bá ti mọ kẹ sọ fún ẹ lè jáde èsù gbogbo ẹnu àwọn yà wọ̀ wọ́n wà kákàkiri ọ̀la ẹ bá kéde nu ẹ ẹ bá kéde nu ẹ ẹ pọ̀ wọn lọ́wọ́ ẹ pọ̀ dùnú ẹni ìbá sanwó lé nìyẹn ẹ pọ̀ ìfẹ́ ẹ bá kéde nu ẹ.
Ṣẹ́rí, ṣẹ́rí, ṣẹ́rí. Kí ló ń bẹ níbẹ̀ o? Ẹ̀rù máa ń bẹ níbẹ̀ gan ni. Kí n wí kí n wí. Ẹ̀rù máa ń bẹ níbẹ̀ gan ni. Àfi kí n sọ, kí n sọ. Ẹ̀rù máa ń bẹ níbẹ̀ gan ni. Ojú bá rí ẹnu àdákẹ́ o. Ẹ̀rù máa ń bẹ níbẹ̀ gan ni. A kì í sọ̀rọ̀ lójú ọ̀fọ́n. Bó bá délé, a máa tú pẹpẹ. Fálànà jọ̀wọ́ gbọ́ tirẹ̀ o, tiẹ̀ ń bẹ lára ẹ̀. Olúkálùkù ẹ̀dá o ló mọ bí tó fòṣùpá lẹ́yìn àná mi dé o. Ẹni bá ṣohun tẹ́nìkan ò ṣe rí ní padà ohun tí ẹ̀dá ò máa rí ayé. Fálànà jọ̀wọ́ gbọ́ tirẹ̀ o. Chọ́chọ́chọ́ àfi kí n wé, chọ́chọ́chọ́ àfi kí n wò. Ó ń padà já síbi tí yóò dá màá yọ ẹ́. Ṣẹ́ẹ̀rì bó ṣe ń lọ, ṣẹ́ẹ̀rì gbẹ̀yìn o. Kí ló ń bẹ níbẹ̀ o? Ẹ̀rù máa ń bẹ níbẹ̀ gan ni. Kí n wí kí n wí. Ẹ̀rù máa ń bẹ níbẹ̀ gan ni. Àbí kí n sọ, kí n sọ. Ẹ̀rù máa ń bẹ níbẹ̀ gan ni. Ojú bá rí ẹnu àdákẹ́ o. Ẹ̀rù máa ń bẹ níbẹ̀ gan ni. A kì í sọ̀rọ̀ lójú òfò. Tó bá délé, a máa tú pẹpẹ. Fálànà jọ̀wọ́ gbọ́ tiẹ̀ o. Tiẹ̀ ń bẹ lára ẹ̀. Tèmi ń bẹ lára mi, tí ń bẹ lára ẹ̀. Tiwa ń bẹ lára gbogbo wa. Àmọ́ tá a bá sọnù tá a sọnù o, ló padà já síbi rẹ̀. Tán bá wí fún ni ká máa gbọ́, ká má bá ti kábàámọ̀ bẹ́nu